Tó ǹjẹ́ ká tó kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé, ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ètò yín, ètò wa, òun la tún gbédè yìí o. Ètò yín ni, ètò wa ni. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio, ibẹ̀ náà la wà. Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat olóko mi o. A kí gbogbo ẹ̀yin ìyá wa, a kí gbogbo ẹ̀yin bàbá, lọ́tùn lósì, gbogbo ẹ̀ láti kí yín. Ẹ má gbàgbé ìròyìn eléyìí tí mo ti ṣe short video lórí ẹ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yin tẹ́ bá tó pàdé ẹ̀ lórí, tẹ́ bá tó pàdé program yìí, kẹ́ tó bá wa share ẹ̀. Kí ni nǹkan tó fà á tẹ́ fi gbọ́dọ̀ share ẹ̀ dáadáa? Òun náà ni pé ojoojúmọ́ ni ọ̀rọ̀ insecurity ló fi ń peléke sí i. Ẹni pé mo dẹ̀ sọ nínú ọ̀rọ̀ yẹn, mo ní tó bá jẹ́ pé ọ̀rọ̀ ebi ń pani, ààrùn jẹjẹ ní ìlú lásán ló bá ń ṣe wá ní Nàìjíríà, mo níyẹn ò bá tiẹ̀ jẹ́ nǹkan tí a máa lè sọ pé ó tiẹ̀ ṣe é fi wé mọ́. Tó bá tiẹ̀ jẹ́ pé kò ju nǹkan bíi pé àwọn òṣìṣẹ́ ní owó oṣù àwọn kéré, táwọn èèyàn sọ pé oúnjẹ ti wọ́n, àwọn òrówó ra, ebi ń pa àwọn, ìbọn kálukú àti ẹ̀sìn máa mánéjà rẹ̀. Kò possible kò jẹ́ pé ní gbogbo family ká mọ̀ tiẹ̀ wà rẹ̀ tí yóò lówó lọ díẹ̀ tí ọmọ fún àyókù ní gàrí. Àmọ́ tí ọ̀rọ̀ bá ti di pé a ti ń bẹ̀rù ìjínigbé, ẹni tó yẹ pé kò tí ì kọ́lé, ó rent ilé ni, kò rówó lé san already, ìyẹn ló wulẹ̀ ń ròkó tó sùn, ó tún wá ń bẹ̀rù pé àwọn ajínigbé tó máa wá bá òun láàrin òru, pé wọ́n tún lè jí òun gbé. Ìbẹ̀rù bẹ̀ tó wá lékè kàjù ni pé tán bá wá jí òun gbé, ta ni ó bóun san ransom? Ọlọ́mọdé kan lọ fi ọ̀bẹ dú orí òun, kan mọ̀ lọ gé òun lórí lọ bíi ti tíṣà Ògbómọ̀ṣọ́.
Àmì o.
Ìròyìn míì tó jáde, ìpínlẹ̀ Èkó ló lọ o. Wọ́n láwọn ajínigbé ti ń threatening pé à ń fẹ́ wá sí Èkó. Tán bá sì wá, kì í ṣe pé bọ́yàn fẹ́ ṣeré wá, à ń fẹ́ wá jẹ́ àwọn èèyàn kú lọ́pọ̀ yanturu ni. Tí ẹ bá dẹ̀ rántí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ọlọ́pàá ti arrest àwọn èèyàn kan tó sọ pé bandit ni wọ́n. A ti rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tí àwọn local securities, àwọn ọdẹ ìbílẹ̀ táwọn náà ṣe, tí wọ́n fi ń sọ wípé à ń gbọ́ pé ajínigbé ti wà ní Èkó, wọ́n dẹ̀ ti ya wọ inú Èkó débi pé ọkàn ẹnìkan kan ò balẹ̀. Tán bá wá láwọn ajínigbé wọ́n ti ya wọ inú Èkó, wọ́n dẹ̀ ń threaten pé à ń fẹ́ wá jí àwọn èèyàn gbé rẹpẹtẹ lẹ́kọ̀ọ́, àdúgbò ibi tí wọ́n ti fẹ́ sọṣẹ́ yẹn, òun ni kò sí ẹnì kankan tó lè sọ. Bí wọ́n ṣe halẹ̀ mọ́ wọn ní Kogi nìyẹn ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Wọ́n wá síbẹ̀ níjẹta, wọ́n pa vice principal, ṣùgbọ́n àwọn ọdẹ àdúgbò yẹn ò jẹ́ kán ra àwọn ọmọ jí gbé lọ síbẹ̀, wọ́n láwọn padà bọ̀. Ibi tá à ń lọ ni pé kẹ́ ẹ share program yìí dáadáa fún gbogbo èèyàn tó bá wà nípìnlẹ̀ Èkó, kán lè mọ̀ pé ojú òun lalákan fi máa ń sọ orí ẹ̀. Ẹ má sun àsùnpìyẹ o, kẹ̀dẹ̀ má sun àsùnpara. Ẹ má gbàgbé pé àwọn ajínigbé yìí, ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ń wà rí kán tó sún wọ Kogi, kán tó sún wọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti mú wọn láìmọye ìgbà nípínlẹ̀ Èkó yìí náà tí wọ́n sọ pé àwọn afurasí wọn. Ọ̀sẹ̀ tó lọ ni wọ́n mú àwọn ọmọ kan nínú bọ́ọ̀sì kan tí wọ́n dá dúró. Gbogbo wọn bọ́n ṣe bọ́ọ̀lẹ̀ wọn ní Fúlàní ni gbogbo wọn. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé bọ́n ṣe ń béèrè orúkọ wọn, tó ló ń wá láti Chad, tó ló ń wá láti Cameroon, tó ló ń wá láti kinní kan, gbogbo àwọn ìlú òkèèrè tí ò ṣe nù Nàìjíríà. Ìpínlẹ̀ Èkó, ẹ gbáradì, ẹ má sùn jù, ẹ máa tètè report gbogbo àwọn nǹkan tẹ́ bá ń rí ládùúgbò yín fún àwọn ọlọ́pàá àtàwọn sójà. Ọ̀dọ́ o, ní táwọn èèyàn ń sọ ni pé sójà àtọlọ́pàá kò sí nǹkan tó fẹ́ ṣe nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Tẹ́yìn bá ṣáà ti rí something, ẹ say something, kẹ́ ẹ ṣáà mọ̀ pé tiẹ̀ sọ létí wọn, kó dàbí wọn tiẹ̀ ní ṣe nǹkan kan. Ẹ ṣíà program yìí káwọn ará ìpínlẹ̀ Èkó rí àti gbogbo àwọn èèyàn tí ń bẹ ní ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i. DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn aráalé, kẹ́ẹ̀dẹ̀ sọ fáwọn aráalé pé mo ní adúpẹ́ lọ́wọ́ àwọn tó dá sọ̀rọ̀ àwọn bàbá àbèjì. Ǹjẹ́ ń pé máa yẹn yẹn tó bíbèjì, tíyàwó ẹ̀ bíbèjì yẹn tán lẹ́ẹ̀kọ̀ọ̀kan làwọn máa ń gbọ́ wa. Wọ́n ní bá ṣe gbọ́ pé wọ́n fẹ́ sọ operation, tí wọ́n dẹ̀ ti sọ fáwọn pé ìbejì ni wọ́n, nítorí ìyàwó àwọn ò sọ fáwọn rí pé ìbejì ni. Wọ́n lè bá ló lọ ní mọ̀ bí ìyàwó ẹ̀ léèrè pé mélòó ni. Wọ́n ní báyìí time tó sọ pé ìbejì ni, wọ́n lọ sá kúrò lọ́sítà ni.
Wọ́n náà tiẹ̀ ti fẹ́ sá lọ.
Ẹ mọ̀ pé gbà tí ẹni wọ́n bí ìbejì, mo sọ mo béèrè lọ́wọ́ yín pé lásìkò.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá. Lásìkò yìí, wọ́n wá láwọn oníṣẹ́ lọ pé àwọn tiẹ̀ kọ́kọ́ fẹ́ sá lọ. Wọ́n níbi tán ti wá ń sá lọ lọ́kàn àwọn kan ti wá nìkan sọ fún mi pé àwọn ti wo program wa bí ẹ̀mí ló kàn rí. Wọ́n láwọn ò ní parọ́, ó lè má jẹ́ gbogbo ìgbà. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá wọn dá sí, tẹ́ ràn wá lọ́wọ́.
Àdúpẹ́ o.
Alájà Bùnmi, grandma àwọn boys, màmá yìí try débi pé wọ́n ní kò sówó lọ́wọ́ àwọn.
Àdúpẹ́ o.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn oní 20,000, oní kinní kan.
Àdúpẹ́ lọ́wọ́ wọn.
Ó ṣàjẹ́ bí 125 tó wá látọ̀dọ̀ wọn. Ẹ̀ mọ́mí wa kan náà wọ́n fún 100, ẹnìkan náà fún 100.
Àdúpẹ́ lọ́wọ́ wọn. Àdúpẹ́.
Ó wá kú 525,000 torí wọ́n ti discharge wọn. 525,000 ló ṣẹ́kù fún hospital bill. Wọ́n dẹ̀ láwọn ò tí rẹ̀ ru ọmọ mo tẹ́ ru ọmọ yẹn tiẹ̀ mọ́ yẹn ju ẹ̀ létà, ṣùgbọ́n kókó ni pé bí ẹ tiẹ̀ ṣe kọ́kọ́ délé.
Délé náà.
So balance yẹn jò tá a bá rí ẹlẹ́yin ju àánú tó ní tó lè fún wọn. Mo mọ̀ pa àlè nínú àwọn tó ń gbọ́ wa tàbí tó ń wò wá pé ẹ̀wọ̀ ẹgbà ẹ fún wọn, kódà bẹ́ẹ̀ tiẹ̀ bá wọn dá sọ̀rọ̀ wọn fẹ́ rẹ̀ ru ọmọ, ẹgbà ẹ fún wọn. So òun la ní kí a tó fi tó yín létí tó DJ Babjé.
Ah, bàbá.
Ẹ kí àwọn ará ilé kan ẹ ò ń lè pe DJ Babjé kankan lónìí o, because ẹ mórí.
Èmi ò mọ̀ rí.
Ẹ mórí DJ Babjé.
Kò sí wàhálà.
Ẹ mórí níjọ́ mo ti ń pè.
Báwo ni ẹ̀yin fẹ́ kí n tún mọ̀ rí?
Ah, bí n bá ti pé DJ Babjé, ah, ẹ̀wọ̀n tí mo tún ní ìrètí tí mo sì ti ṣèlérí fún ìpè ní ìpè, ẹ máa tún ní kémi báyìí mo wo pé mi ọ̀sán wo pé Bí n bá ti pè tán báyìí, ó yẹ kẹ́ ẹ gbó ni gbó.
Orúkọ mi lẹ̀ ń gbé. Kémi gbó, ẹ̀ tún fẹ́ dá wàhálà lẹ̀. Kémi gbó.
Tí n bá sọ tí lọ́lí máa sọ lánàá fún yín.
Kí ló sọ?
Àwọn á rò pé àṣìmọ̀kàn mọ́ rò Mo á rò pé àṣìmọ̀kàn mọ́ rò pé wọ́n like mi ni, àṣì wọ́n like mi náà díẹ̀.
Kí ni wọ́n sọ? Ah, ṣé ń gbàlájì?
Wọ́n ní kí n sọ fún yín tá a bá ti.
Ẹ rò ó dáadáa kẹ́ ẹ tó sọ o.
Ẹ wọ́n kàn ní sọ àná yẹn ètò ìṣẹ̀lẹ̀ ni pé Eléyìí wọ́n tiẹ̀ fẹ́nu sọ ni.
Táwọn lọ sọ. Gbogbo ìtọ́ tí ń sọ, kí ló fi ń sọ tẹ́lẹ̀?
Wọ́n sọ sínú ọkàn wọn ni, mo sì ń bọ̀.
Eléyìí ẹnu ló fi sọ.
Lọ́lí bàbá wa ní wọ́n ló dùn àwọn pé ẹ ti gbó lórí ètò tipẹ́. Màá ṣàlàyé fún ọmọ ní à ọ̀dà fún yìí o.
Àbí o.
Mo ní èmi náà sọ bẹ́ẹ̀ pé ṣé bàbá yóò dàbí lónìí. Wọ́n wá ní tí màá ti lórí ètò lẹ́nu pé kí n sọ fún yín pé Wọ́n ní kẹ́ ẹ má jọ jẹ wọ́n lẹ́yọ̀ kan náà ti tó.
Sọ fún mi.
Kọ́ wá já wọn gbígbó tó soft.
Tó soft.
Wọ́n nítorí tán fi wí bẹ́ẹ̀ ni pé ọkàn àwọn ti balẹ̀ pé gbígbó ajá, wọ́n ní kí ìpajá.
Ah, ah. Kíkún àgbò náà gbọ́dọ̀ pọ́n.
Wọ́n sì ní ẹ̀kan, wọ́n kàn ní ẹgbó lásán ni. So tẹ́ bá ti kí àwọn ará ilé tán, kẹ́ ẹ gbó tẹ̀lé ni, kí gbígbó tẹ̀lé ni, a sì tún lè la.
Kò sí wàhálà. Ó ti yé mi. Tí n bá ti rí mo dá handwriting wọn mọ̀ tó bá ti kọ lẹ́tà sí mi.
Ẹ dákun, ṣé ìyẹn ni pé ètò láti jíṣẹ́?
No, irú iṣẹ́ yẹn ẹ̀ tó láti jẹ.
Lóòótọ́.
Ẹ ò gbọ́, mo sọ fún yín pé ní táwa bá ti sọnù àgọ́dọ̀ yìí, ẹ gbà ń pé final nẹ, ẹ dẹ̀ lẹ́ẹ̀ ti gbà.
Kódà gan lọ́lẹ́ màmá wọn láwọn ò lè sùn nítorí pé ẹ̀gbó, wọn láwọn ò lè sùn.
Àwọn ló sọ bẹ́ẹ̀.
Wọ́n ní kẹ́ wá kùn bí ìgbà tájà bá ẹ̀bùn tájà, àwọn ajá ńlá ńlá yẹn tó bá bínú kán tó ṣe gbó, wọn ó ti kùn lọ. Wọ́n ní kẹ́ kùn bí ajá tó tàdí.
Mo dá handwriting màmá mọ̀. Tí wọ́n bá dẹ̀ sọ̀rọ̀, mo dá ohùn wọn mọ̀.
Ohun wọn ni mò ń sọ̀rọ̀ yìí.
Ẹ̀hún wọn kọ́ ni mò ń gbọ́ yìí.
Ẹ bẹ́ẹ̀ gbé Jésù máa gbẹnu Olúwa sọ̀rọ̀ ni.
Tí Jésù bá máa sọ̀rọ̀, mo dá ohùn Jésù mọ̀.
Ẹ Olúwa máa ń rán Jésù ni.
Mo dá ohùn.
Olúwa mọ̀, ẹ dá ohùn Olúwa mọ̀.
Bẹ́ẹ̀ ni. Mo dá ohùn Olúwa mọ̀.
Èmi ni mo represent Jésù, màmá represent Olúwa wa.
Ẹ̀yin ò wá lóhùn Olúwa wa.
Lọ́lí màmá.
Ẹ̀yin ò lóhùn lọ́lí màmá.
Òun wa ò jọra, wọ́n sọ sí mi létí.
Ó yẹ kí ohùn irọ́ bí message yẹn bẹ́ẹ̀ ṣe máa deliver ẹ̀.
Bó ṣe wá. Ìtàn sọ ni pé ẹ kí àwọn ará ilé náà, èyí tó sọ fún yín, ẹ kọ́kọ́ kí àwọn ará ilé.
Alájì.
Tá a bá ti àpolówó ọjà tán, èyí wà sára ìtàn bí wọ́n ṣe sọ. Ah, lọ́lí màmá ó àná tí ẹ sọ̀rọ̀ yẹn, ó ká mi lára. Ọdún mo pẹ́ẹ̀tì wọn ọdún mo pẹ́ẹ̀tì wọn náà, mo ní à èmi náà ti sọ sọ sọ.
Ká yín lára. Lọ́lí màmá ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún ọmọ lé mo tiẹ̀.
Kì í ṣe pé wọ́n ń rò lọ́kàn wọn.
Ẹ lè ràn lè ràn kàn kó láwọn ò lè sùn nítorí ọ̀rọ̀ yẹn.
Ti
Wọ́n ló tiẹ̀ ń dún àwọn máa ní ká má wọrí pé nígbà tá a bá dójú ètò.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Mo ní bá wọn sọ fún yín pé.
A kí gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà.
Àwa nìyẹn.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ kì í pa irọ́. A tún kí ẹ̀yin tẹ̀lẹ̀ tún parọ́ náà.
Àwọn ayé bọ̀bọ̀ nìyẹn.
Group àwọn ayé bọ̀bọ̀, mo tiẹ̀ láìpẹ́ bẹ́ẹ̀ sì kí àwọn onírọ́.
A tún kí àwọn ẹni tó jẹ́ wípé Ọlọ́run ò pè wọ́n, wọ́n lọ́lọ́run pè àwọn ni.
Nagode. Nagode ẹ, bẹ́ẹ̀ ni, àwọn fake prophets. Mo tiẹ̀ láìkí àwọn tẹ̀ ń kí láàárọ̀ yìí.
Àwa tún kí àwọn tó jẹ́ wípé wọ́n ní màmá gbẹnu àwọn sọ̀rọ̀, màmá gbẹnu àwọn ṣàṣẹ.
Èébú yẹn ti ń lọ tààrà sọ́dọ̀ tèmi bẹ́ẹ̀ yẹn.
Irú ẹ̀yin kàn mò ń bá sọ́dọ̀ yìí nìyẹn lọ.
Èmi nìyẹn, tọ̀dọ̀ mi ní tẹ́ mẹ́nu kan yẹn, èmi ni ìyẹn bá wí.
Mo kí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé
Má kí mi, Onínúure ni wá, àwa nìyẹn.
ẹ ń fi ọkàn Bá wa lọ lórí ètò.
bá wa lọ. Èmi àtàwọn nìyẹn, èmi àtàwọn èèyàn nìyẹn.
Mo kí gbogbo àwọn tó jẹ́ wípé
Ṣé ẹ ti kí àwọn onírọ́?
ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Ṣé ẹ ti kí àwọn onírọ́?
Mo ti kí àwọn onírọ́.
Àwọn ayé bọ̀bọ̀.
Mo ti kí wọn. Mo kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n tún máa ń bá yín káàánú nígbà tí repercussion tẹ̀ ń sọ tó bá máa tún dé, torí kò sí téèyàn bá ṣe láyé yìí, result máa ń wù ú.
Ta ni ń bẹ́ nìkan kànú?
Ah, ah. Àwọn ayé kò tọ́ ń sìn.
Ta ni wọ́n ń kànú fún?
Wọ́n ń gbọ́ yín o.
Ta ni wọ́n ń kànú fún?
Wọ́n ń kàánú yín ni.
Ah, ẹ ti ń bá mi wí bẹ́ẹ̀ yẹn. Igbó lẹ lórí tèmi, ẹ bẹ́ẹ̀ kí àwọn èèyàn ni.
Ìyá àwọn bọ́ìsì, àwọn ọlọ́mọ máa bá yín káàánú pé "Ah, Aláàjì."
Wọ́n sábà Gbogbo ẹ̀ sáwọn ìwé ìparọ́ ìwà ni wúlà bàbá wà ní
Ẹ̀yin lẹ ń sọ wípé màmá ń gba ẹnu tí yín sọ̀rọ̀.
Tó dàgbà tí ẹ ti ẹ̀ sọ máa bí ẹ léèrè, mo ní ṣé irú gbígbó wo lẹ fẹ́? Ọwọ́ aṣáàlàyé fún mi pé àwọn gbígbó tí ọ̀nà jẹ́ kí n mọ̀ pé àwọn ajá kan wà tẹ̀pẹ́ kan tó gbó, wọ́n kàn sí
Pé àwọn kan ṣe fún un.
Gbígbó ẹ̀ fẹ́ pààrọ̀ jíà.
Wọn kò ó kì í.
Wọ́n ní kẹ́ wá nàṣẹ̀ wájú, wọ́n á ní ìyẹn sọ pé kẹ́ ẹ rọra lábẹ́ tí bù torí àwọn wáyà. Wọ́n wá ní kò sí wàhálà pé kí n sábà jíṣẹ́ fún yìí. Àmọ́ ní ìwé ẹni ẹ sọ̀rọ̀.
Mo kí gbogbo àwọn ènìyàn mẹ́sọ̀, gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé ní gbogbo ìgbà tá a bá dé, ní gbogbo ìgbà tí a bá ti wọlé, wọ́n máa ń jẹ́ ká mọ̀ wípé àwọn ti wà lórí ètò.
Ẹni ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tán dẹ̀ máa ń gbọ́ wa ní gbogbo ìgbà, a dúpẹ́ lọ́wọ́.
A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé tí QH Radio lẹ́ ń ṣe ní gbogbo ìgbà lọ́jọ́kọjọ́.
Bẹ́ẹ̀ ni.
A kí gbogbo àwọn èèyàn tó ń wò wá tó jẹ́ wípé àwọn kì í dá sétò, àmọ́ kò sí episode ẹyọ kan báyìí tí wọn kì í gbọ́.
tí wọn kì í gbọ́. A kí wọn.
A kí yín o. Akẹ́yìn tó jẹ́ wípé ẹ tún máa miss episode náà, ẹ tún máa padà tún lọ padà lọ wo lórí YouTube náà ni, torí tiyín náà la ṣe tún gbé sórí YouTube wípé ìgbà míì wà ẹ lè busy, ẹ miss jù, ẹ lọ pàdé ẹ lórí YouTube. A kí gbogbo yín. A kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé ìfẹ́ QH Radio ni wọ́n ní láti day one títí di wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káàárọ̀ o tó bá jẹ́ àárọ̀ ní lọ́dọ̀ tiyín, ẹ káàsán tó bá jọ̀sán ní lọ́dọ̀ tiyín, ẹ káalẹ́ tó bá jẹ́ àṣálẹ́ ní lọ́dọ̀ tiyín. Orúkọ tèmi kò yí padà, Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Mo fi àsìkò yìí mo fi lọ́lí mama, ìyá aláàánú mẹ̀kúnnù, ìyá dáadáa, ìyá àbèjì, ìyá tó jẹ́ wípé tí QH Radio ni wọ́n ń ṣe.
Àwọn náà tiẹ̀ ní ní ìwé làbúrò ṣe tí QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Àtàwa tá à ń bẹ́ ń bí àtàwọn.
Àwa òṣìṣẹ́ àti ọ̀gá pátápátá gan pátápátá, abẹ́ wọn la wà nítorí kíni?
Ta ni a?
Matron wa ni wọ́n, àwọn nìyá fún wa ní QH Radio. Lágbára Elédùmarè, òkè òkè ní ọwọ́ wọn máa máa lọ. Gbogbo ẹ̀yin obìnrin pátápátá, òkè òkè lọ́wọ́ tẹ̀yin náà máa máa lọ. Gbogbo ẹ̀yin ìyá pátápátá, ẹ ní fojú sunkún ọmọ, ìbànújẹ́ ò ní wọlé kan gbogbo yín. Lágbára Ọlọ́run, ní gbogbo ibikíbi tẹ́ bá wà, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ọmọ wọn ti jẹ tí.
Aláàjì, mi ò sí ń bẹ̀ wò tó lẹ̀ ẹ máa bẹ̀rẹ̀ ṣẹ́gbọ́n sì tí Jídé Babjé tó ń pariwo mi. Èmi ò sí ń bẹ̀ o, mi ní káàánú yín o. Ẹ jọ o, ẹ má fi màmá parọ́ fún Jídé Babjé.
Kì í tiẹ̀ kì í ṣe rọ́nà.
Ẹ bọ́lẹ̀ o, kẹ bọ́lẹ̀ ń bẹ̀ pátápátá.
Pátá.
Iṣẹ́ ẹ ti gbọ́.
Ó ti yé mi.
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀, màmá rán yín iṣẹ́ o.
Ó Ó tiẹ̀ kan gbó.
Màmá ò sọ pé kẹ
Ẹ kìlọ̀ fọ́mọdé.
Kó má rìn ní pàdó.
Èwo á tún lélẹ́yìí náà?
Ah, èmi ò ní sọ nǹkan kan.
Everybody. If you want DJ Babs to bark like a dog, you need to send him a big lion money.
Ah.
It's $300 to $350.
Ah.
300 to 300.
Èló gan lajá?
Kí láti mọ́dì náà ń sọ yìí?
Èló gan lajá?
Èló gan ni ẹ̀ ń tajà? Ah, $350.
Kò tiẹ̀ pọ̀.
Ah, $100 jẹ́ bíi kákó 150. Ah, 300 four. Èló gan la ẹ wo, ẹ má gbòmọ́, ẹ já kú lọ rajà.
Ah, ah, Alhaji.
Ẹ já lọ rajà.
Ẹ̀sán $350. Lọ́ọ̀yà mi ti sọ̀rọ̀.
Ló ń dàkúdà láti mọ́dì náà.
Ó ń dàkúdà kọ́ o.
Èwo ni?
Ìtẹ́ ẹ fẹ́ tẹ ní màmá sọ.
Ẹlẹ́gbàá àgbà, ẹ káàbọ̀ sórí ètò jàre, Mr Ayé kò tọ́.
Ayé kò tó, ẹ ń gbọ́ o. Wọ́n ní màmá ló rán àwọn ṣẹ́ o.
Ìpè kẹ gbó ẹ̀ẹ̀kan náà dáadáa pé wọ́n ní kẹ̀kẹ́ fi gbígbà tí yẹn sá nǹkan jẹ ni gbà.
Èmi ò ní sọ pé rárá, èmi ò ní ní wọ́n ń parọ́, àmọ́ tó bá yá wá ní wọ́n fi gbọ́ ẹ ìyá wọn ó láìkí wọn jù wọ́n lọ, kíníkan kíníkan, ó ń ṣojú yín sìn yìí o.
Kò sójú wọn, ò sí nílé.
Ẹ ń gbọ́ o.
Kò sójú wọn.
Ẹlẹ́gbọ́n àgbà, ẹ kìlọ̀ fún wọn o.
Tó.
Nígbà tí a bá máa bẹ̀rẹ̀ ìjà, ìjà ńlá la máa fò níjà o.
Bí làákàyè.
Wọ́n dẹ̀ ti sọ fún yín 350 ní jálẹ̀jálẹ̀ three fifty Kì í tún ṣe sídìsù dọ́là ni.
Ẹ wò kan. Ẹ jẹ́ Ẹ jẹ́ akápò lọ rajà, á lọ rajà kékeré, á wà máa sìn ẹ báwọn ajá kékeré wọ́n máa gbó tí ẹ bá kéré, wọ́n rà wọ́n fi gbígbó súyàn etí ò tó gbó sí gan wọ́n gbó.
Wọ́n gò sí.
Ẹ̀yin ará ilé, tó bá a ṣe kì í nìyẹn pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájàbùnmi, Alájàbùnmi.
Alájàbùnmi.
Grandma àwọn boys.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Mọ̀dínà, ìyá àwọn boys.
A dúpẹ́ lọ́wọ́ yín mà.
Àwọn boys gan tí ò àwọn boys gan tí ò gbọ́ nǹkan kan tá à ń sọ, akíyan.
A dúpẹ́ lọ́wọ́ yín. Akíwùn.
Ẹlẹ́gbàgbà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹlẹ́gbàgbà International, akíyan pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Akí Mr Ọpẹ́yẹmí láti Spain.
Ẹ káàbọ̀, bàbá.
Adèkí Mr Moses D1 láti France pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akíyín.
Alájà Dáúdù, ìyá àdínní wa, akí pé káàbọ̀. Adèkí senior prophetess Láti United Kingdom.
Mama J.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, akí pé káàbọ̀ sórí ètò. Adèkí Mrs Taiwo, ìyálójà wa láti Republic of Ireland, pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, bí a ṣe ń tẹ̀síwájú, akí Mr Lateef láti Switzerland, akí pé káàbọ̀. A wá padà lọ sórí ìyẹn ẹgbẹ́ wa, akí Lọ́lí Mama, akí Ginger, akí Precious, akí God Sent, Akí Angeli wa ní QH Radio, akí aláàánú gbogbo èèyàn, nítorí Lọ́lí Mama aláàánú gbogbo èèyàn ni wọ́n jẹ́.
Mama dada. Aláàánú mẹ̀kúnnù. Gbogbo èèyàn ni wọ́n jẹ́.
Akí ọba obìnrin Àrẹ̀mọlẹ́kùn of QH Radio.
Akí wọn.
Akí Queen.
Bẹ́ẹ̀.
Ìwà tó ní.
Mo ń dúró.
Ẹ̀ńdúró ṣe kí ni?
Ebe yìí ti jíṣẹ́.
Mo bá kí àmì ṣé ẹ wá ṣe tí mo sọ.
Ah, ah. Mi ẹ níta bá padà dé láti.
Ọ̀dà. Ok, so mo kí ìyá àwọn ìbejì, màmá tó bí DJ Babji, pàápàá jùlọ ẹ tó bí DJ Babji tó sì tó bí ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lè má sí bàbá, àbínú pé wọ́n ní bàbá.
For now.
Àbínú pé wọ́n ní bàbá.
For now.
Ṣùgbọ́n àkí wọn, àkí àbèjì tó Lọ́lí Màmá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Ọyẹ ẹgbó kẹkẹ jùlẹ̀ ká bá ètò lọ.
Ẹ dẹ̀ fẹ́ gbà.
Ẹ jẹ́ ń gbà á, àná ni ẹni ẹ gbé.
Màmá.
Ọ̀ya.
Kò ẹ.
Gbólóhùn kan náà ni.
Gbólóhùn kan náà èmi á ṣe é.
A ti tán.
Ṣebí màmá ló sọ bẹ́ẹ̀?
Àní ẹ sọ.
Màmá ló sọ bẹ́ẹ̀.
Àní ẹ làwọn ò lè sùn. Màá ní Mo lóorun tí wọ́n sùn léde.
Wọn láwọn ò lè sùn. Màmá, mo mọ̀ pé tẹ bá ti gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ on behalf of Alhaji, wọ́n á sanwó.
On behalf of- Àwọn náà tiẹ̀ ní ẹgbó màmá.
Àwọn lọ ní kí n gbó.
Mọ́mì yìí náà fẹ́ gbọ́.
Màmá dẹ̀ máa san owó gbígbó yẹn. Ẹ ní sùúrù o.
Gbígbó ajé wa pàjá.
Ẹ mọ́ mọ́ àwọn tó fẹ́ gbọ́ náà kò lè pa wọn náà.
Torí àná yẹn.
Màmá, ẹ ti mọ bill yín, mi ò bill yín fún o, torí mo mọ̀ pé ẹ̀ ń ṣe é, àmọ́ ẹ ti mọ̀ tó bá jẹ́ wípé ẹ̀yin náà dẹ̀ lẹ rán wọn lóòótọ́, màmá.
Ibi tá a bá dé yìí.
Níbi tá a bá dé yìí, ẹ ti mọ nǹkan tó yẹ kẹ́ ṣe next.
Ọ̀ya, ọ̀ya, tiẹ̀ ju ẹjọ́.
Èmi ò ní sọ pé rárá, torí èmi ò lè kọhùn sí yín lẹ́nu, nítorí àwọn náà lẹ máa ń rán sí wa.
Ṣé
Àmọ́ Ẹ mọ nǹkan tẹ máa ń ṣe.
Ajá tí irú Àwọn ajá tí irú wọn ògùn ni o.
Tó ṣe kí ni? Tírù wọn ògùn.
Ẹ bá àwọn ajá kan àti pé irú wọn ògùn báyìí.
Wọ́n gé ni.
Tán bá wá ń gbó, irú wọn à lè kokoko bí igi báyìí. Ńgbà bá ń bínú, wọ́n ti bínú tán nù. Ẹ fún alẹ́ yọ kan.
Kò sí wàhálà.
Ṣé ẹ máa gbó àti èwo tó níná ǹjẹ́ ti ṣe.
Gbígbó nìkan lẹni wọ́n sọ.
Kí la máa fi kún tẹ́lẹ̀ náà?
Kíkọ.
Kíkọ ni.
Ẹ bọ̀ kíkọ sí kíkọ.
Àwọn wọn fi yẹn kún, ṣùgbọ́n tẹ bá dé à lè fi sí wọn bá dé àwọn appreciate ẹ.
Ọjọ́ mi tún nìyẹn, owó mi tún nìyẹn lọ́jọ́ yìí.
Wọn bá dé wà appreciate ẹ o.
Màmá máa fi ẹ ṣe rí.
Ẹ bá lè kọ sí pé.
Ẹ Aláàjì, ẹ̀yin lẹ sọ pé àwọn ni. Èmi ò ní Bí mo ṣe wà yìí, mi ò tí ì jẹun.
Àní.
Màmá kọ́ ló máa san owó gbígbó yẹn o.
Ta ló máa wá san?
Aláàjì ló máa san nítorí àwọn ló
Màmá ló sọ wípé wọ́n sọ.
Màmá kọ́ ló sọ fún yín direct, Aláàjì ni wọ́n rán.
Ah, ṣé tí bàbá bá fún ọ lówó, èmi kọ́ ló máa fi rán ni? Ṣé tí bàbá bá fún ọ lówó, èmi kọ́ ló máa fi rán ni? Tíjì bàbá ẹ má jà pẹ́ lórí ẹ. Ẹ jùlẹ̀.
Màmá ló rán yín.
Bẹ́ẹ̀.
Màmá ló rán yín wá.
Èmi kọ́ mo rẹ́rà mi.
Ẹ̀yin kọ́ lẹ ránra yín.
Ẹ jẹ́ ń gbọ́ òun náà. Ọ̀ya.
Màmá ló rán yín wá.
Àlọ́ ni ẹ rán mi.
Ó ṣojú gbogbo àwọn èèyàn o.
Ó sojú mi ìpẹ́ ń kóòtù. Mo gbádùn yín.
Mo mọ̀ pé tí màmá bá máa tọ́ bá Aláàjì.
Ọkùnrin ilẹ̀ ké sí.
Ẹ má sọ pé wọ́n dẹ̀ fi gbígbó yìí, wọ́n fi kó bá yín, wọ́n fi ṣe kinní kan. Mo sọ tèmi o.
Ta ló fi kó bá mi?
Ìgbà yẹn ni màmá máa mẹ́kì ọ̀rọ̀ wọn sìn lẹ́ máa sọ pé
Ah, irọ́ irọ́, ọ̀nà fẹ́ gbọ́.
Màmá, orúkọ màmá lẹ dá o.
Bẹ́ẹ̀ ni, àwọn ni ẹ fẹ́ gbọ́.
Àmẹ́yìn kan lẹ fẹ́ gbọ́ àbí?
Ah, ṣé gbogbo ayé náà wà ní gbọ́?
Tẹ̀fẹ́ yìí kọ́ sáà lẹ fẹ́ gbọ́.
Èmi kọ́ kódà.
Màmá ló fẹ́ gbọ́.
Mo lè fọ́ bo etí mi gan ṣe wá
Torí pé màmá lẹ pè. Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni. Tí n pe Táyé Kọ́rẹ́nsì.
Kò sí wàhálà, èmi á fún yín.
Ọ̀ya ọ̀ya.
Àmọ́
Ọkùnrin ilẹ̀ ké sí. Ọ̀ya.
Aláàjì, ẹ ti mọ Bíìlì yín.
Ó yá. Kàràmọ́ iná pọ̀ jù.
Ẹ mọ bíìlì yín.
Ọ̀ya, ẹ jẹ́ ń gbọ́ òun náà. Ọ̀ya.
Sẹ́yìn lẹ fẹ́ gbọ́ àbí màmá?
Àyè bíbí ilé ọ̀sán ti lọ lé.
Irọ́, ẹ ti sọ àṣírí ara yín.
Ọ̀dà.
Ẹ jẹ́ gbọ́ wò, ẹ ní kí màmá.
Ọ̀dà, ẹ máa gbọ́. Ṣé màmá tí ẹ bá ń gbọ́ sáwọn aráalé náà ò ní fetí kọ?
Àwọn ará ilé lè máa gbọ́.
Ẹ èmi náà ò ní gbọ́. Ọ̀yẹ ọ̀dà, ẹ gbọ́ fún màmá, ìfẹ́ gbọ́.
Màmá ṣáà ló ní gbó.
Àláwọn ni, èmi kọ́ mo rán rà mí.
Kò sí wàhálà.
Màmá ló rán mi wá.
Màmá ló rán yín wá.
Èmi kọ́ mo rán rà mí.
Kò sí wàhálà. Ẹ ní ajá tí kí ni?
Tí irú rẹ̀ ògùn tí ọwọ́ ajẹ́ kó bínú tán sẹ́bi yọ tàdí mẹ́yìn báyìí, yá kún wà látẹ̀yìn hàn. Ó ti yẹ yín, yá kan ju ta ni.
Ok. 10:30.
Ọ̀fẹ́ ó ti ń jọra wọn, ó ti ń jọra wọn, ẹ̀mí parọ́ fún yín.
Gbọ́.
Ṣé mo rí kan sí i?
Ẹ lè rí kankan sí.
Díje wàá Ṣé mo rí kan sí i?
Aláàjì. Sẹ́yìn lẹ rí kan sí àbí màmá ló rí kan sí?
Tí màmá nìyẹn, ṣùgbọ́n kí wọ́n lè gbọ́ sáàbì yẹn dáadáa.
Ẹ wá sanwó yẹn.
Àbẹ ẹ̀ mọ̀ pé àdé ẹja.
Aláàjì.
Ẹja yẹjú sẹ́nu.
Ṣebí màmá ló ní ke, màmá ló ní gbó.
Ẹja Ẹ má jẹ́ òtútù.
Màmá ló ní kí n gbó àbí? Màmá ló ní kí n gbó.
Bẹ́ẹ̀ni, Ọ̀ya, Ọ̀ya.
Kò sí wàhálà. Màmá, ẹ̀ ń gbọ́ o.
Ọ̀ya, ẹjẹ ń gbọ́, ẹjẹ ń.
Dọ̀.
Ó tara mi rá.
Ló tara mi rá. Kò sí wàhálà. Torí èmi mọ̀ pé tí màmá bá máa gbọ́ ń sìn, tó bá wò ó, ìgbà yẹn lẹ máa sọ wípé wọ́n dẹ̀ ṣe kinní kan.
DJ Babjé. Ó tara mi rá. Ẹja polówó ọjà.
Ẹ já polówó ọjà.
Mo gbọ́ gbígbó ilé nínú mi dùn.
Inú yìí dùn.
Ó tara mi rá.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party jákèjádò àgbáláyé la.
Àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lólórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
DJ Babji.
Bàbá.
Ká má parọ́, ká má jalè.
Èmi ń retí owó tèmi, èmi ń retí owó lunch mi látọwọ́ màmá.
Ẹ tiẹ̀ Ẹ màmá ò tiẹ̀ mọ kankan pa tó ṣẹlẹ̀.
Ẹ ti wá fi orúkọ màmá ẹ fi gbá mi àbí?
Ẹ tiẹ̀ tí ì gbà yín, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Bọ́yọ́ lọ́hùn ṣe rí tiyín náà mo sì ṣe o.
Tèmi báwo?
Ẹ ṣeun, ẹ wo bẹ́ẹ̀ ṣe gbó tán nísìn. Ìyá àfimọ̀ ní kàkí pẹ̀lú yèyé àtayé ṣe, wọ́n pàtẹ́wọ́ fún yín.
Wọ́n pàtẹ́wọ́.
Ah! Ẹ wà àtẹ́wọ́ wọn rè, ẹ jẹ́ fi hàn.
Àtẹ́wọ́ wọn dà.
Ẹ jẹ́ láti wọ́n sálẹ̀. Wọ́n pàtẹ́wọ́ fún ìyá àfimọ̀ ní kàkí pẹ̀lú.
Ó yẹ kó fún lunch ránṣẹ́.
Wọ́n Èyí tí máa fẹ́ fàyọ ni pé a lè sọ.
Torí bí mo ṣe Ebi gbogbo oúnjẹ inú mi ti tán báyìí.
Èyí tèmi bá yín ṣe ni pé mo kàn fẹ́ kẹ́ ẹ gbó in case bóyá a lè rí àwọn tí inú wọn lè dùn sí yín láti fún yín lówó lunch lọ́sàn-án yìí. Ṣé àmọ́ pé ẹ ti gba lunch tipẹ́ lórí ètò? Ṣé ẹgbẹ́ ti gbà tipẹ́? Àmọ́ mi ò fẹ́ kẹ́ ẹ gba lunch kẹ́ ẹ mọ́ ṣiṣẹ́ fún un, torí ẹ̀ mo fi rò pé kẹ́ ẹ fún mi ló ń tara mi rá.
Lẹ wá fi orúkọ màmá.
Ẹ mọ̀ pé tí n bá ń sọ̀rọ̀ báyìí, orúkọ màmá ló máa ń kó sí mi lẹ́nu. Èmi gan ọ̀mọ̀gbà tí mo dákọ̀ wọn.
Ẹ sọ wípé màmá ló rán yín.
Ìyá àfihàn ní kí pàtẹ́wọ́ fún yín. Ah, wọ́n ní gbígbó yẹn tara mi rá. Àwa lè sọ bóyá àwọn tó bá wá gbọ́ tẹ́ ẹ ti gbó, bóyá ọ̀nà lè kẹ́ ẹ bá àánú pàdé kárẹ̀ tí ó fún yín lówó lunch.
Alhaji. Mo ní láti bá àánú pàdé.
Màmá kọ́ ni ẹran mi ṣẹ́.
Màmá ló lẹ́sọ̀ pé ó rán yín ṣe.
Mistake ló kọ́ wọ́n fi kó sí mi lẹ́nu. Mọ́lánú kó lórí kó sí mi lẹ́
Ṣé ẹ pé onímọ̀ kó sọ Pasuma lẹ́nu?
Bẹ́ẹ̀ni.
Àmì mi ó kọ́ màmá ló kó sí lẹ́nu.
Orúkọ màmá ló Ló kó sẹ́yìn lẹ́nu.
Màá rò pé à.
Lẹ wá fi màmá gbá mi.
Gbígbà kọ́ ọmọ kan fi.
Ẹ fi màmá gbá mi ni.
Àdúrà tẹ́ mọ̀ gbà ni pé kí ni pé mi ṣe ìyá àfihàn ní kìtìyàn gbádùn yín.
Ah, orí mi. Orí mi. Orí mi. Ẹ wọ́n fi màmá lá, wọ́n fi màmá gbá mi torí wọ́n mọ̀ pé mi ò ń kó ọ̀rọ̀ sí yá àbèjì lẹ́nu.
Ah, èmi ní kọ́, àmọ́ máa rí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Máa rí bẹ́ẹ̀.
Màmá wọ́n fi orúkọ, wọ́n fi wọ́n fi Wọ́n fi abiyamọ, wọ́n fi gbá mi.
Irọ́. Irọ́ àbẹ́ni. Ẹ àní ẹ wá dúpẹ́ lọ́ọ̀yà bí àfihàn ní kìtìyàn, àní ẹ lọ́ọ́ gbádùn gbogbo yín, kódà wọ́n pàtẹ́ àwa lè sọ.
Oúnjẹ inú mi ti dà báyìí, gbogbo ẹ ti lọ.
Ọ̀yẹ́ wá wà lórí lọ́ọ̀kì yín tọ́lọ́ bá ní kẹ́ ẹ ní lọ́ọ̀kì, bóyá àwọn tó gbọ́ tẹ ẹ gbó tí wọ́n sì gbádùn ẹ̀.
Pa mí bí mo ṣe wà yìí.
Kápẹ́ mi lẹ́yìn ni ó yẹ kẹ́ ẹ fi kíkọ́ kan sí ni kákú lè gbádùn yín tán kówó lọ kówó lọ́ọ̀nchì kúkú lè.
Kí n tún fi kíkọ́ sí. Kó yìí wá máa kọ́ mi.
Ah, ṣé tí owó lọ́ọ̀nchì bá wá padà wá ńkọ́? Kó jẹ́ mi lẹ́yìn ni o, ẹ ti fún agbègbè méjì, ẹ wà kọ́ lẹ́ẹ̀kan adìẹ tó ṣe ẹ̀yẹ tán láàárọ̀ yìí.
Tó ṣe yìí.
Tẹ pé àárọ̀ yìí ló yé adìẹ, tẹ pé ó yé tán láàárọ̀ yìí.
Adìẹ tó yé.
Bó ṣe ń yé tán báyìí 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 là ń bọ̀ àsórí ètò yẹn. Kọjí mi lẹ́yìn ni ẹ kàn sáré fi tọ́ alẹ́ nu kàkú mọ̀ pé kí la mú wá, kí la mú wá, ẹkú ti fi ẹkú ti gbó rẹ̀ di.
Kébí kú ti gbó.
Kí ẹ kúkú wá fi ti bí àwa lè sọ ẹlẹ́yin jó àánú kankan lè wọlé pé ah, mo gbádùn gbogbo DJ Babs, ẹ ti gbowó lunch ti pẹ́ lórí ètò, ọ̀yẹ́ gbowó lunch. Kó jẹ́ mi lẹ́yìn ni ṣé mo ẹ kíkọ yẹn ni ẹ wà mú láti lẹ̀ jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ.
Bí báwo?
Jẹjẹjẹjẹ ẹ wà.
Ẹ fún mi lẹ́sàmpù.
Èmi ò mọ̀ síbẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ irọ́, ẹ kàn fún mi lẹ́sàmpù.
Irọ́.
Báwo ló ṣe máa ń dún?
Bí ṣe máa ń dún, àní ẹ dún bẹ́ẹ̀ ṣe máa ń lo tẹ́lẹ̀, ẹ máa di ẹ̀tọ́ ṣe bímọ láàárọ̀ ibi ṣe máa ń rí ni lẹ́yìn tá after tójú dá tó wá bímọ.
Tó wá
Ah! Ó ń tara mi ra ọyẹ bí àgbẹ̀tẹ̀ kákúfẹ̀ kẹ́kú dira wọn tán, àlè sọ.
Lunch ló ṣe kókó.
Torí àlè sọ.
Oúnjẹ ti tán lù.
Àánú lè wá ọyà ẹ ti ẹ̀yà o, alẹ́ nìkan lẹ̀ mo bá ṣe ń kọ́ mọ́, mo ní àá bó lẹ̀ ṣe ní mo bí ẹ ṣe ń kọ́.
Ẹ lè kọ́ tó sọ bẹ́ẹ̀.
Ẹ sọ pé màá ní àmú ní rárá, mo ní mo lè bẹ́ẹ̀ tiẹ̀.
Aláàjì, kò sí wàhálà, èmi á fún yín. Tẹ́tẹ́ ti fi màmá gbá mi ná.
Bẹ́ẹ̀ ni, àkútì gbá yín àti gbá yín ná.
Ẹ ti fi màmá, ẹ ti fi gbá mi ná.
Àti gbá yín àti gbá yín ká.
Àmọ́ màmá, mo ń retí owó lunch látọ̀dọ̀ yín.
Màmá ò rán mi ṣe lunch, màmá ò rán mi pé kí n bá wọn sọ.
Ṣẹ́rí ìdí tí mo fi sọ pé látọ̀dọ̀ màmá mo mọ̀ ọ́.
Ah, kí ló dé?
Mo fẹ́ kọ́ dá ẹjọ́ yìí ni.
Ah, àwọn ò lè dájọ́ ẹ pé mi wọ́n dà lẹ́bi. Ẹ̀ẹ́jú ìṣẹ́jú ẹnì ká mọ́mọ́ dá èmi wọ́n dà lẹ́bi.
Ọmọ àdá yín lẹ́bi.
Nígbà kẹfẹ́ kó bá mi ní ẹ mọ̀ wulẹ̀ jà sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn mọ́ bọ̀ tẹ́ mọ̀ pé ibi tí lunch yóò ti wá, ẹ gbùjú yín sórí òkè wọn ni.
Èmi àtúgbójú.
Ibo ni lunch ọ̀sán yìí ó ti wá? Níta yóò máa sọ nìyẹn. Ó yẹ tiẹ̀ já òkè kan alẹ́ nìkan wà á ní àmọ́ ní àhùn mo ní gbogbo nǹkan rẹ̀ lè ṣe mọ́.
Kò sí wàhálà. Tẹ́rí bí mo yẹ wà yìí, gbogbo oúnjẹ inú mi ti dà.
Ara sì tu èmi.
Ara tu ẹ̀yìn, kò sí wàhálà.
Ẹ̀ẹ́dẹ́ karọ́ fún yín.
Bí mo ṣe wà yìí, ọlọ́njà lè ṣètò mọ́ báyìí.
Àbúrò àṣẹ ní ṣètò ẹjẹ ìwé ètò tiẹ̀ ti ètò ti.
Ìwé ètò ti tò.
Ìwé ti wà lé ọ̀rẹ́ dì.
Ìwé ti tò báyìí, kò sí wàhálà.
Ìyá àfihàn ní wọ́n lọ gbádùn yín gan. Ah!
Ìyáàfin Monique.
Wọ́n lọ tara mi ra.
Ó tara mi ra, mò ń retí nǹkan, mò ń retí owó lunch.
Yèyé àtàyè ṣe náà sọ pé wọ́n lọ gbádùn.
Ebi ń pa mi.
Tó
Wọ́n ti kó gbogbo oúnjẹ inú mi lọ báyìí.
Ara sì tu àfi bí èpo oúnjẹ inú yín orí tèmi lẹ́dá sí. Ó dùn mọ́ mi débi kí tó ìta gbé wa a mọ̀ pé anytime ẹ nínú rẹ̀ mo mọ̀ pé ẹ ń bá gbádùn bẹ́ẹ̀ ṣe gbó tó dẹ̀ ẹ já mọ̀ pé lunch lè wà at anytime.
Kò sí wàhálà.
Wasiu Ayinde ni ó sọ̀rọ̀. Ibi tá a fẹ́ lọ ní orí ètò ní àsìkò yìí, ọ̀rọ̀ tí K1 The Ultimate tí wọ́n sọ fún Sunday Igboho, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, wọ́n pín káàkiri, ó dẹ̀ pẹ̀ka káàkiri káàkiri. Wasiu Ayinde, nígbà tí ó ń bá Sunday Igboho sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ gan. Wọ́n ní Sunday Igboho rèé o, fún gbogbo àwọn tí ò bá mọ̀. Wọ́n ní àwọn wá fẹ́ sọ ọ̀rọ̀ kan wípé gbogbo àwọn tó bá jẹ́ àwọn aṣáájú ajìjàngbara, wọ́n ní kán ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Sunday. Wọ́n sọ fún Sunday Igboho bẹ́ẹ̀ yẹn pé òun àti àwọn tó jẹ́ ajìjàngbara, wọ́n ní kán jọ ṣiṣẹ́ papọ̀. Pàápàá jùlọ K1 The Ultimate, wọ́n tún sọ fún Sunday Igboho pé kí àwọn àti ààrẹ Gani Adams kan tó jọ ṣiṣẹ́ papọ̀. Bí wọ́n ṣe sọ nìyẹn. Wọ́n ní torí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nípakúpa, wọn ló ti pọ̀ jù. Wàsíù Àyìndé sọ fún Sunday Igboho pé gbogbo àwọn tó jẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà nǹkan nǹkan àti gbogbo àwọn ẹgbẹ́ tó ń jà fún kánmọ́panimọ́, Wọ́n ní kí Sunday Igboho kí wọ́n fààyè gbà kí gbogbo wọn kán jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n nítorí pé gbogbo tó wà nílẹ̀ yìí, wọ́n ní kò yẹ kán dáadáa Tinubu nìkan. Wọ́n nídìí nìyẹn tí àwọn fi sọ wípé kí Sunday Igboho kán rí dájú pé àwọn àti Gani Adams wọ́n jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n láwọn àti àwọn Àgbẹ̀kọ̀yà kán jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n láwọn àti gbogbo àwọn tó jẹ́ àwọn ajìjàngbara, gbogbo àwọn tó lóògùn nílẹ̀ Yorùbá, wọ́n ní kán jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n nítorí pé àwọn believe pé tí gbogbo wọn bá lè ṣiṣẹ́ papọ̀, ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá ó máa di nǹkan tí ọkàn wa máa balẹ̀. Bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, mo ti nóòtì ẹ̀ síbì kan pé ìyẹn la máa gbé yẹ̀wò tá a bá dórí ètò, pé ǹjẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé sọ fún Sunday Igboho àti àwọn ìgbésẹ̀ tí Wàsíù Àyìndé ní kí Sunday Igboho kó gbé lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Wọ́n ní kó mọ̀ dá ṣe, kí Sunday Igboho pe Gani Adams, kí Sunday Igboho pe àwọn Àgbẹ̀kọ̀yà, kí Sunday Igboho pe gbogbo àwọn àjìjàngbara, pàápàá gbogbo àwọn tó lóògùn. Wọ́n sọ̀rọ̀ yìí ní àsìkò ìgbà tí wọ́n lọ play fún MC Olúọmọ tó ṣe birthday fún ìyàwó ẹ̀. Ibi tí wọ́n ti sọ̀rọ̀ yẹn nìyẹn. Tó DJ Babji, ẹ já sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé tí ó sọ àti lórí ọ̀nà àbáyọ tó mú wá lọ́nà tó ń lérò pé ọ̀rọ̀ ajínigbé ó fi lè lọ́ọ̀lẹ̀.
Alhaji, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ tẹ́ mú wáyé, ọ̀rọ̀ gidi ni. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àríyàn ta ni
Mo kọ́ fẹ́ lèmi nìyẹn, máa rò pé mi ò kí ń ṣe Elédùmarè mo ṣe.
Gbogbo nǹkan tó bá tún yá sí ẹ̀ tún náà lanu kótó. Elédùmarè túbọ̀ sí yín lẹ́nu.
Ah, gbé ọ̀rọ̀ ń lọ yìí.
Alhaji, kí n tó lọ lórí ọ̀rọ̀ tí K1 sọ, mo ní àwọn ibì kan tèmi fẹ́ yà sí tó dàbí ipò ṣe kókó tó dẹ̀ ń já rànyìnrànyìn lọ́wọ́ ní
tó ń tawọ́ tasẹ̀
ní Nàìjíríà báyìí báyìí. Àkọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìjọba torí àná alánà la ṣe ń sọ̀rọ̀ lórí ti àwọn ti South Africa, àwọn Nigerians tó wà South Africa tó fẹ́ wálé, Tó wà stranded, tí wàhálà ti dẹ̀ ti ń tó ti ń peléke, tó ti ń di pé kó lu wa.
wọ́n wà stranded. Abẹ́ imagine Àwọn South Africa mean kìíní yẹn o.
Ah, wọ́n mì ní ẹ, àmọ́ ìyá wọn ọjọ́ iwájú ni. Ó kàn jẹ́ wípé tabaníkà wò dáadáa, alójú àánú Nàìjíríà pọ̀ jù. A ní ojú àánú.
Ní Nàìjíríà.
Ṣé wọn pé Ghana náà ti ṣerú nǹkan báyìí rí fún wa?
Nàìjíríà
Káwa náà tó tún wá retaliate padà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwa la tún wá ń padà wá ń sìn. Ojú àánú wa náà ni, torí nígbà tí repercussion gbogbo ohun tí South Africa ń ṣe yìí tó bá máa tell, tó bá máa padà sípò ẹrú, wọ́n á máa retí kí other African countries wọ́n á máa wá pè wá. Ìgbà yẹn lórí tàwa náà máa máa wú pé káwọn Nàìjíríà jọ kọ́ wá gbà wọ́n lẹ̀ nínú iṣẹ́ àtòṣì. Nígbà yẹn, ìgbà yẹn lọ́ máa mọ̀ pé giant of Africa ni wá, ká jọ ká support àwọn, ká wá develop ìlú fáwọn padà. Àwọn òyìnbó ti kó àwọn lẹ́rú, torí mo mọ̀ wípé repercussion ni tí wọ́n ń ṣe yìí, ó ń padà bọ̀. Àmọ́ ní tó bá dìgbà yẹn náà, àmọ́ ń ta máa sọ sí i. Àmọ́ tí ìjọba bá ṣe nǹkan tó da, àwa náà á sọ. Tí wọ́n bá ṣe tí ò da, á sọ. Mo rí gbọ́ wípé ìjọba ti gbé plane kalẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n
Wọ́n dẹ̀ ti gbé àwọn 270 èèyàn.
Wọ́n ti gbé adé.
Wọ́n ti balẹ̀ sí Múrítàlá.
Èkó. Èkó ní ẹ̀ balẹ̀ sí.
270 èèyàn.
Wọ́n fẹ́ dàbí first batch.
First batch. Wọ́n dẹ̀ ni wọ́n sì ń lọ.
Ẹni pé South Africa mí ní kíní òye sá.
Wọ́n mì ní ẹ.
President wọn gan ó mọ̀ nípa ẹ̀, ó dá sí.
Ó mọ̀ ń pa ẹ̀, àmọ́ ṣe rí.
Máa yẹn fún nìkan o.
Irọ́, aláàjì.
Torí gbogbo ibi tó ti máa ń ṣẹlẹ̀, bá a ṣe máa ń rí i pé president wọn máa sọ pé ẹ jọ̀ọ́, ọ̀yá, ẹ wọlé, àgbà ìláyé orúkọ bẹ́ẹ̀.
Ẹ ó máa rí bẹ́ẹ̀. Ẹ ṣe mọ̀, Òun believe wípé òun náà nídìí another term. Ní táwọn ọmọ ìlú òun bá fẹ́ lòun láti ṣe fún wọn. Ṣẹ́dẹ̀mọ̀ second term tó dẹ̀ nídìí yẹn, ó mọ ohun tó fẹ́ fi ṣe. Aláàjì òun ní connection, kò sí nǹkan kan tó máa ṣòwò pátápátá. Ìyàwó, ọmọ, gbogbo wọn pátápátá, wọn á pọ̀ sókè rajà nígbà tí repercussion yẹn bá máa dé. Adẹ́jẹ́ kọ́ mọ̀ wípé ṣèbẹ́yìn lẹ sọ pé ìtẹ̀ẹ̀dẹ̀fẹ́ náà ni mo ṣe fún yín. Aha. So tí repercussion yẹn bá wá dé, ẹ̀yin náà ní kẹ́ fèsì ẹ̀, nítorí ẹ̀yin lẹ sọ pé nǹkan tẹ́ ẹ fẹ́ lélẹ̀.
Ẹ yá máa mú mi sí i.
Ẹ yá máa mú mi sí i. Ó mọ nǹkan tó ń ṣe. Ó dẹ̀ máa fi wọ́n ó máa fi wọ́n lé oko ẹrú báyìí, tóun máa gbowó tó máa máa rẹ́rìn ni. Òun ni mo ti sọ fún yín pé ó mọ nǹkan tó ń ṣe. Lọ́pọ̀ àwọn onílùú, wọ́n believe wípé ó ń jà fún àwọn ni. Kò dẹ̀ mọ̀, wọ́n dẹ̀ mọ̀ wípé ó ń fa àwọn olóko ẹrú padà ni nígbà tí repercussion yẹn bá dé. Àmọ́ yẹn kọ́ ni ọ̀rọ̀ ń sìn. Ní tẹ́mi fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé a dúpẹ́ lọ́wọ́ ambassador Nigeria to South Africa wípé wọ́n kú iṣẹ́ takuntakun. Aṣọ wọ́n dẹ̀ gbọ́ sí wa lẹ́nu. Àná la ṣe ń dìbètì ẹ̀ wípé kọ́ gbọ́ kọ́ kó àwọn èèyàn wọn, àwọn èèyàn wa, kó má dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ ń attack wa lọ́sẹ̀ máa máa wá jáde. A dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ti land sí Nàìjíríà báyìí báyìí, kí wọ́n wá jọ kí wọ́n fún wọn ní àwọn nǹkan tí wọ́n máa need, gbogbo àwọn nǹkan tí wọ́n promise wọn wípé wọ́n máa ṣe. Ṣẹ̀rí Ghana, nígbà tí Ghana kọ́ àwọn tí wọ́n dé, wọ́n fún wọn ní relief items, wọ́n dẹ̀ tún fún wọn lówó. Máa nǹkan ṣe fídíò kan ní àárọ̀ yìí tí mo wò, ó ní kí Nàìjíríà kọ́ máa send, kí wọ́n kọ́ máa send plane lásán, kí wọ́n jọ kí wọ́n send ship ńlá, kí wọ́n kó gbogbo businesses wọn kó kó padà wá sí Nàìjíríà. Gbogbo ohun tí wọ́n bá ní ní South Africa pátápátá, yàtọ̀ sí pé bóyá ilé tí ilé gan bá ṣe bá tó bá ṣe é ká, kọ́kọ́ gbogbo ẹ̀. Àmọ́ gbogbo businesses táwọn believe wípé àwọn máa kó yẹn, kí Nàìjíríà jọ, kí Nàìjíríà gọọmenti jọ kó send ship kó bá wọn kó businesses wọn, káwọn máa kú kó bọ̀, pé táwọn bá tiẹ̀ wá fẹ́ fi ṣe charity Nàìjíríà, ó pè àwọn. Torí ọ̀rọ̀ wọn dàbí ìgbà tí wọ́n gbé ojúlé ogún ológun tí wọ́n fẹ́ jẹ́ ni, so that àwọn èèyàn kí wọ́n try as much as possible, èyí tó bá lè kó kọ́ kó, kí wọ́n gbìyànjú kí wọ́n kó gbogbo àwọn businesses wọn, so that wọ́n á lè kó nǹkan wá sí Nàìjíríà láti wá ṣe àwọn ọmọ Nàìjíríà lóore. So òun ní máa ṣe rọ àwọn ìjọba wípé kọjọ, tó bá possible fún wọn, tó bá possible fún wọn, kí wọ́n try as much as possible kí wọ́n ṣe àwọn needful. A máa dúpẹ́ lọ́wọ́ wọn wípé, a dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ti gbìyànjú, wọ́n ti gbé àwọn èèyàn, wọ́n ti kó àwọn èèyàn 270, wọ́n ti kó àwọn èèyàn 270, wọ́n ti land sí Nàìjíríà.
Ah, ọ̀gá o.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Àwọn South Africa, àwọn mìíní kìíní yẹn o.
Wọ́n mì ní ẹ̀, but later tí àwọn bá need anything, kíjọba jọ kí wọ́n ṣe àwọn nǹkan tí ó tọ́ àti tó yẹ. Ká kó lórí yẹn.
Lábala Lábala tí wọ́n kí ẹ síbẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì tí èmi fẹ́ mú wá báyìí ni wípé n tí à ń kojú ní Nàìjíríà, n tó ń jà rìnrìn báyìí, ṣe gbọ́ wípé VDM ó ti lọ, ó ti kọ́ àwọn èèyàn, wọ́n ti lọ protest níwájú Àwọn Navy ó ti lọ sí headquarter wọn báyìí.
Pẹ̀lú àwọn fans ẹ̀.
Pẹ̀lú àwọn fans, pẹ̀lú àwọn ratẹ̀, àwọn Followers gbogbo ẹ̀.
àbáwọn followers ẹ̀ la lè pè é.
Wọ́n ti ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ yẹn lánàá báyìí ní pé kí ni wọ́n ń ṣe. Over 400 billion ní Nàìjíríà ń ya sọ́tọ̀ fún àwọn air force. Nàìjíríà ní fighter jet, fighter jet tí wọ́n gbé lọ sí Benin tó fẹ́ lọ bá wọn fi kọ̀yà. Kí ló dé táwọn ò lè fi kọ ìyà fún ara wa ní Nàìjíríà?
Ìyà dẹ̀ ń jẹ́ àwa lọ́dọ̀ tí.
Ìyà dẹ̀ ń jẹ àwa. Àwọn bandits ń wọnú igbó, wọ́n dẹ̀ láwọn ìjọba dẹ̀ láwọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀. A ní fighter jet tó lè kọ, tó jẹ́ wípé wọ́n lè fi survey inú igbó ibi táwọn ọmọ yẹn wà. Àwọn kìíní air force wọ́n kàn jókòó, wọn ò rí kankan ṣe. Sódìgbà tó gún bá dé, ogun dẹ̀ ti wọlé already, because tá a bá wò dáadáa, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ bandits, wọ́n ń ṣe ọmọ Nàìjíríà. Ṣé tó dìgbà tó bá nípa àwọn máa gbàjọba mọ́ president lọ́wọ́ kó tó rí nǹkan kan ṣe báyìí?
Wọ́n kan ṣe protest lẹ́kọ̀ọ́, ẹni tó jálága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, àwọn tó ṣe protest yẹn, wọ́n ń dé ọkùnrin yẹn fọ̀tí ní mo ní ọ̀tán. Ìlú ti ń lọ bí ọ̀rọ̀ tí bàbá Awólọ́wọ̀ sọ pé tó bá yá, aráàlú ní ọgbàrá wọn lẹ̀.
Lọ́ máa gbára wọn lẹ̀, Aláàjì.
Chairman APC lẹ́kọ̀ọ́, wọ́n àwọn tó ṣe protest nígbà tó sọ, wọ́n ń dé ní fọ̀tí ni.
Mo tiẹ̀ tún rí fídíò kan ní àárọ̀ ìgbà tí mo ń bọ̀. Bàbá driver kan báyìí, driver kan ó ń lọ, àwọn APC ń ṣe rally. Wọ́n ń ṣe rally tó ń wọṣọ APC káàkiri, ó ń gbé wọn ṣépè lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe wọṣọ lọ ni pé sójú òde tì yẹn dẹ̀ ń wọṣọ ìkiri, ojú òtì yín, ara òdẹ̀ tún lọ́ọ́ yín, ẹ̀dẹ̀ tuntun náà ń ṣe campaign, àwọn ọmọ wà nù gbó, ẹ̀dẹ̀ ń ṣe campaign. Alájì, àwọn VDM báyìí ń sìn, wọ́n sì wà ń bẹ̀ bá a ṣe ń sọ yìí. Màá fẹ́ káwọn èèyàn wa kọjọ kọ́ máa fàdúrà ràn wọ́n lọ, because ẹ mọ̀rọ̀ àwọn ìjọba, wọ́n lè tún yí ọ̀rọ̀ mọ́ lọ́wọ́ ń sìn. Ẹ rí nǹkan ṣe fún Nnamdi Kanu, bó tẹ̀ jẹ́ pé nítorí yẹn náà ṣe kò ṣe lọ́nà tó tọ́ àti tó yẹ bọ̀, gbogbo alamọ tó stand fún.
Ọjọ́ tíjọba ti ṣe tó dùn mí jù pátá, ìgbà tí wọ́n mú Nnamdi Kanu yẹn, kò tiẹ̀ dùn mí púpọ̀ o. Ṣùgbọ́n lọ́jọ́ táwọn bandit ti ń pa àwọn èèyàn, wọ́n rí nǹkan kan ṣe sí i.
àtọ́ ń pa àwọn èèyàn,
Ṣé ẹ̀ṣẹ̀ tí Nnamdi Kanu ṣẹ̀ sótó tí wọ́n ní?
Sótó ti bandit.
Ẹ wá mú Kanu, ẹ fòun sí ọgbà ẹ̀wọ̀n.
Ọgbà ẹ̀wọ̀n.
Ẹ wá náà bandit ẹ̀ mọ ìjọba, agbára ìjọba ò tí ì kà wọ́n.
Alhaji, mo fẹ́ béèrè nǹkan kan. Mo fẹ́ béèrè nǹkan kan.
Kódà.
Mi ì mọ̀ bóyá a sì máa fi ṣètò, a sì ń bọ̀ lórí topic of the day o.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa.
Bàbá àdínní.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji, a ní special force tó lè lọ Kenya, tó lè lọ arrest Nnamdi Kanu.
Màá pè bàbá tá a bá parí program, màá pè. Wọ́n dẹ̀ lè lọ sí Kenya, wọ́n lọ gbé Kanu.
Wọ́n lọ sí Kenya.
Wọ́n lọ gbé Kanu wá.
Wọ́n wọ Kenya lọ nílùú onílùú, wọ́n lọ gbé Kanu wá. Àmọ́ wọ́n ò lè wọnú gbóònú ìlú tiwa lọ fèsì bandits. Alhaji, are we really saying what we supposed to say? Ṣáà ń sọ tó yẹ ká sọ ṣá.
Àníkù ọ̀ṣẹ́ dáadáa bó ṣe wà yẹn, ọ̀rọ̀ Nnamdi Kanu, tí ò bá jẹ́ pé ìjọba jẹ́ ẹni tí ò lójú tì, wọ́n yẹ kí ìjọba ó tú Kanu lẹ̀ ní Kanu wàá máa lọlé, because àwọn ajínigbé tó ń pààyàn tán, ń gé yẹn lórí tán, ṣe pé wọ́n ti pààyàn tán, wọ́n ti gba gbogbo owó tán, ẹ ẹ̀ ṣe nǹkan kan fún wọn.
Ẹ ṣe nǹkan kan.
Kí ló wá dé tẹ́ ẹ fi ti Nnamdi Kanu mọ́lé tẹ́ ẹ ní ó sọ Ṣé bẹ́ẹ̀ ló ń fi ṣé bó ń fẹnu dà lóru tiẹ̀ ni?
Ó ń dà lóru. Ṣé
Àwọn tó wá gbébọn lọ́wọ́ tán dẹ̀, àwọn eléwé wọn dẹ̀ fi halẹ̀.
Wọ́n dẹ̀ ṣe Wọ́n dẹ̀ ń ṣú ẹ̀. Alájì.
Ìwà yẹn burú jáì.
Àwọn èèyàn yìí, wọ́n mọ ohun tó ń ṣe.
Ìwà yẹn burú jáì.
Ṣé n tí Nnamdi Kanu ṣe ṣó wọ́ọ̀sì tó ń táwọn bandits ń ṣe ń sìn?
Mr Alaba láti UK, ẹ káàbọ̀ sórí ètò sáà, ó tọ́jọ́ mẹ́ta, Mr Alaba.
Àmọ́
Ẹ ṣeun.
Tẹ́gùn ẹni bá jóore, orí máa ń yá àtọkùn ni.
Bẹ́ẹ̀ni.
N táwọn VDM ń ṣe, èmi really support wọn.
Ṣé wọ́n láwọn ò ní kúrò bẹ́ẹ̀ ni?
Wọ́n láwọn ò ní kúrò ń bẹ̀ until tí nǹkan tí wọ́n bá rí nǹkan ṣe sí tó wà nílẹ̀ yìí.
Ah, wàhálà nìyẹn, ìjọ wọn tó kó wọn ní kú bẹ́ẹ̀ mọ́ nìyẹn.
Alhaji.
Ṣé tí mọ́tò bá
Àdúrà ẹ̀yọ̀ kan tí mo kàn ń gbà ní pé kọ́ má sọ di EndSARS mọ́ wọn lọ́wọ́ bó ṣe ṣe ní EndSARS.
Torí pé wọ́n jẹ́ pé wájú Air Force Base ni, kò sí ní tó fẹ́ sàásì ń bẹ̀.
Ah, ìgbà yẹn ló máa lọ.
Bọ̀ ṣé ẹ bọ̀ ṣe bí tí mọ́tò bá wọ́n sàn jẹ́ mọ́tò kọjá.
Wọn jẹ́ kí ẹnì kankan kọjá.
Wọ́n ní wọ́n ní bọ́ta.
Wọn ní wọn ní bọ́tà, wọn dẹ̀ ní wọlé àfi táwọn bá tó gbọ́.
Pé kẹ́nìkan wá bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó dẹ̀ sọ̀rọ̀ gidi tó ṣe é gbọ́ létí.
Tó ṣe gbọ́ létí ni, kì í sọ̀rọ̀ rúnrún.
Pé sọ ẹnìkan kò ní wọnú ilé yìí mọ́.
Air Force Base, wọ́n kó bọn, kó gbogbo ẹ̀ jáde, so a níbọn, a ní sophisticated weapons, wọn ò dẹ̀ lè lọ fi fèsì àwọn bandits, but wọ́n lè kó jáde kó fi face àwọn protesters. Wọ́n lè kó ammo tank jáde pé wọ́n fẹ́ fi kó àwọn tó ń protest, pé kẹ́ ṣe nǹkan gidi. Alájì, nínú ìlú tá a ti bára wa nìyẹn.
Ọ̀rọ̀ yẹn ò dáa.
Ọ̀rọ̀ yẹn ò dáa.
Kò dáa rárá.
Kò ṣeé gbọ́ létí.
Náà ká padà sórí ọ̀rọ̀ ọ̀dọ̀ Wàsíù Àyìndé, kí lè rí sọ̀rọ̀ tí Wàsíù sọ fún Sunday Igboho yẹn?
Alájì, ká wá padà sí topic of today.
Torí Ẹ bó ṣe káké wà lára ìgbà tí wọ́n lọ play fún MC Olúọmọ náà sọ̀rọ̀ yẹn fún Sunday Igboho pé kó ṣígun jáde, wọ́n ní kó dẹ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Gani Adams, wọ́n ní kó dẹ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n ní kó dẹ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ àwọn ajìjàngbara míì, gbogbo àwọn tán lóògùn, wọ́n ní kó kóra wọn jọ. Wọ́n wá parí ọ̀rọ̀ yẹn pé kán má da iṣẹ́ yẹn dá Tinubu nìkan.
Wọ́n ṣe ní dáadáa Tinubu.
Etí kéwàá sọ nìyẹn.
Alájì.
Àwọn ní kán má dáadáa ni.
Èmi ò ní tí K1 sọ pé kò dáa, ọ̀rọ̀ yànjú lọ́gbà, àmọ́ wọ́n máa dáadáa Tinubu. Ta ló ní Air Force lọ́wọ́? Ta ló ní sójà lọ́wọ́?
Tinubu
Ta ló ní ọlọ́pàá?
Tó fi dórí fighter jet.
Tó fi dórí fighter jet, ta fighter jet ò lè dìde láì ṣe pé president pàṣẹ.
Kódà gbogbo owó Nàìjíríà, ọwọ́ president ló wà.
ọwọ́ President ló wà.
For now, òun ni ó lágbára yẹn, gbogbo agbára
Kí ló dé tí wọ́n fèsì Tinubu fúnra rẹ̀ pé bàbá, àmọ́
So àwọn nǹkan tó wọ́n àwọn wá sọ fún Sunday Igboho nìyẹn nígbà tí wọ́n pàdé níbi party wọn.
ọ̀rọ̀ Sunday Igboho àti olóyè Gani Adams, gbogbo wa pátápátá la rí pé olóyè Sunday Igboho náà ń gbìyànjú agbára tiwọn. Wọ́n dẹ̀ jáde, wọ́n ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé báyìí kàṣà báyìí káwòdì lórí iṣu tó wà ńlẹ̀ yìí. Àmẹ́yàn kan tó ń dùn mí fún òjú wípé Ìbà Gani Adams, èmi ò sọ̀rọ̀ burúkú sí wọn o àbí nǹkan kan o, àmọ́ màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n. Èmi fẹ́ rọ̀ wọ́n, mo fẹ́ bẹ̀ wọ́n ni. Oyè tẹ́lẹ̀ gbé dání tẹ́lẹ̀yìn ni Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá.
Wọn tiẹ̀ láwọn ni, àwọn gangan tiẹ̀ ní.
Àwọn gangan ni. Wọ́n dẹ̀ gbélé yín lọ́wọ́. Ilẹ̀ Yorùbá yẹn ni nǹkan tí ń ṣe yìí. Kí lẹ̀ rí ṣe sí i? Kí ni iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò?
Ṣé ẹ mọ̀ pé àwọn tí wọ́n máa ń sọ ní gbogbo gbà, wọ́n láwọn ti gbé proposal yẹn síwájú ìjọba.
Wọ́n gbé proposal, ṣé contract ló ń lé lọ ní? Ṣé contract ló ń fẹ̀mí ilẹ̀ ọmọ Yorùbá lọ́fẹ̀ẹ́ lọ́ọ́ máa fi gbà?
À ń rò pé káwọn ọjọ́ sọ ni pé kíjọba ó.
Aláàjì, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò ṣẹ̀ máa dúró de order?
Ìtàn làwọn dúró dè nìyẹn pé kán dẹ̀ sign proposal. Kìí ṣe order, kìí ṣe order láti lọ́ọ́ máa jà lọ o.
Proposal Alhaji, proposal tí wọ́n ṣé àní kọ́ make a move, kọ́ bá wò bóyá wọn ò ní sign ẹ̀ make a move. Ok, Sunday Igboho nìyẹn. At least bàbá tiẹ̀ rí gbogbo nǹkan àrí ti gbọ̀ngàn.
Akíyè Èkìtì, Mọ́rẹ̀mí Àjàsòrò, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá tiẹ̀ rí mi mọ̀, aṣáàrí ní tí wọ́n ṣe ń bẹ̀ yẹn pé at least wọ́n tiẹ̀ make a move. Bóyá kájú ẹ̀, bóyá wọn ò kájú ẹ̀ o, at least a ti rí pé wọ́n ti make a move rí. Èmi ò rí ní tí ààrẹ ṣe o. Meanwhile, àwọn dẹ̀ ló yẹ kó máa ṣe àwọn kíni. Ẹ tiẹ̀ make a move pé ẹ̀yin boys, ẹ lé wọn paná, kẹ wá dìde, kẹ wá padà. Tẹ bá ti wá rí ṣe, kẹ wá ní ṣe rí pé mo kájú ẹ̀, mo ti gbé proposal kan síwájú presidency.
Ẹ̀yin náà ṣáà ti rí itú tí mo ti pa yìí.
Ẹ ti rí tú tí mo pa.
Tẹ́ ẹ bá lè tì wá lẹ́yìn, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Tẹ bá a máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ já fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn ṣe àpẹẹrẹ. Kẹ́nìkan kan parú dán yẹn pé kó dẹ̀ lọ. Ẹ wo àwọn yòókù ti sá lọ o. Mẹ́fà rínú àwọn ajínigbé yẹn, àwọn ni mo ti lọ kó wáyé.
Àwọn ọmọdé rí o.
Àwọn ọmọdé rí. Ṣé ẹ rí pé tẹ́ bá tì mí lẹ́yìn, máa ṣe jù bẹ́ẹ̀ lọ. So mọ́kàn ní hand over àwọn lé lọ́wọ́ ni.
Wọ́n kàn ní kí n kàn hand over wọn léyìn lọ́wọ́ ni o. pé mo lè ṣe o.
Àwọn èèyàn pàtẹ́wọ́. Àwọn èèyàn pàtẹ́wọ́ fún tọ̀ pé yẹ ah.
Àmọ́ ẹ̀ ṣe nǹkan kan, ojoojúmọ́ lẹ̀ ń grant interview, lẹ́jọ́ sójú kan ẹ̀ ń grant. At least ẹ make a move, ẹ dìde. Sódìgbà tó bá palẹ̀ Yorùbá run, tó bá tún wá ẹ rí nǹkan tó ti ṣẹlẹ̀ sí ilẹ̀ Haúsá, Alhaji, wọ́n ti gba gbogbo ilẹ̀ Haúsá tán o.
Bẹ́ẹ̀ wọ́n sì ní
Bóyá bíi 10% ló kù nínú ilẹ̀ Haúsá báyìí ń sìn.
Wọ́n sì ní wọ́n sọ ọmọ Nàìjíríà.
Wọ́n dẹ̀ ní wọ́n ń ṣe ọmọ Nàìjíríà, wọ́n dẹ̀ ti bọ́ sílẹ̀ Yorùbá. Sódìgbà tó bá ti wọ́n ti gba àwọn ìlú kan nílẹ̀ Yorùbá already, tó jẹ́ pé àwọn èèyàn ti tán bẹ̀, àwọn èèyàn ti empty, tó ti fi lélẹ̀, tó ti fọ̀nà lẹ̀, tí bandit ti take over gbogbo bẹ̀ yẹn. Sódìgbà tó bá ti sọ wípé kò wá sí ibì kankan nílẹ̀ Yorùbá mọ́ tó safe, tí Èkó ti wà congested, tó wá jẹ́ pé Èkó nìkan, Èkó náà dàdẹ̀ ń sọ yìí, wọ́n náà ti wọ Èkó already.
tó safe,
Ó kọ̀ kúkọ́ strike. Ọjọ́ tó dẹ̀ máa strike ń sìn láàmọ̀, ọjọ́ tí wọ́n bá máa gbé iṣẹ́ yọ ní Èkó la ò mọ̀, ibi tó ti fẹ́ ṣiṣẹ́ wọn a ò mọ̀, tí gbogbo ilẹ̀ Yorùbá ti sá wọ Èkó, tó ti gba gbogbo, tó ti gba Ògùn, tó ti gba Ọ̀yọ́, tó ti gba everywhere, lẹ́sẹ̀ máa wá dìde pé Ààrẹ Ọ̀nà Kakanfò ní ẹsẹ̀ fẹ́ fèsì wọn tó ti gba everywhere tán. Torí mo rántí, Aláàjì, tẹ́ bá rántí dáadáa, ẹ rí pé olóyè Sunday Igboho gbéra, wọn lọ bá olóyè Gani Adams. Wọ́n lọ bá wọn nílé.
Mo rántí ọjọ́ yẹn ni àwọn kò jọ ọlọ́pàá kò jọ kan fi double cross wọn lórí express.
Yes.
Ó dà pé gbà yà wà ní former office wa náà.
Aláàjì, kí lẹ tún fẹ́ kí Sunday Igboho ṣe?
Ọ̀rọ̀ ọ̀dẹ̀jọ sọ̀rọ̀ ńgbà yẹn náà àtún àmọ́ nítorí after àgbà yẹn náà nìjà tó ń ṣe láàrin wọn.
Níjà tún ṣẹlẹ̀.
Mo ní wẹ́ bóyá orogún òwò ní ká ló ń ṣẹlẹ̀.
Aláàjì, orogún òwò ní.
Torí mo ṣe mo ṣe
Aláàjì, ẹ má jẹ́ kò ń ṣe pé bóyá orogún òwò ni. Ìbà Gani Adams, wọn ò fẹ́ kéèyàn kan n tó máa ń sú mi lọ́rọ̀ àwa Yorùbá lélẹ̀. Wọ́n fi yín joyè àwòdì ń sìn, ẹ̀ lè gbẹ́dìyẹ. Tó bá wá ní wọ́n rọ̀ yín lóyè, ẹ wá ní wọ́n fọ̀tẹ̀ ṣe sẹ́yìn gangan múra síṣẹ́ tí wọ́n gbélé yín lọ́wọ́, because mi ò ríṣẹ́ tí wọ́n ń ṣe láti gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Àfi ká máa rí OPC ń pé wọ́n lọ ń bá wọn gbàyàwó níyàwó, wọ́n lọ ń bá wọn ẹ ibè ẹ a máa rí OPC tó lọ ń bá wọn sin gbèsè. Ṣeṣẹ́ tó OPC gbà nìyẹn? Iṣẹ́ OPC ń sìn, OPC ti di vigilante, bóyá àwọn dẹ̀ ní vigilante tẹ́lẹ̀ náà
Ká tiẹ̀ pé vigilante kò bá wa dà, ìbámu pé orí security náà ni àdìkó OPC lọ́mọ báyẹn gba ẹni tó jẹra wọn lówó.
Ló jẹra wọn lówó.
Ẹni tó gba ìyàwó
ẹni tó gba ìyàwó, tó gba girlfriend, kí tẹ́ ṣe ìyàwó, wọ́n gba girlfriend èèyàn kan, àwọn tó tún gba, wọ́n tún gba ìyàwó níyàwó.
Àgẹ́ tó àgẹ́ tó The same thing pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn, ìgbọ̀n dá wọn lẹ̀, wọ́n ní àwọn Ọlọ́run ti ṣe o.
Àmọ̀tẹ́kùn ti ya yẹ̀yẹ́ mọ́ka lórí kinní sìn, wọ́n ní wọ́n ń blame Ṣèyí Mákindé ń pé kí ló tó máa ní kí ló máa ọ̀dà àwọn Àmọ̀tẹ́kùn lọ sínú gbọ́npọ́n, ti lose àwọn èèyàn bíi 70 something lára Àmọ̀tẹ́kùn báyìí sìn tàtó ẹ pé wọ́n ti fi Irọ́, wọ́n ní wọ́n kú, wọ́n pa wọn.
Ṣé wọ́n sá lọ ní àbí?
Àwọn bá ti pa wọn.
Ó parí.
Gbàtọ́ ẹ pé àwọn yẹn náà, wọn ò fi inú òtítọ́, wọn ò fi ṣiṣẹ́ tó believe pé ó yẹ kó ṣe mọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ní Ìbà Gani Adams wọ́n ní nǹkan ṣe, Alhaji, tó bá jẹ́ wípé wọ́n ní nǹkan ṣe lóòótọ́, lọ́dọ̀ tèmi, lójú tèmi fi rí gbogbo àwọn interview tí wọ́n ń grant, gbogbo àwọn kìíní, ó ti tó, ó ti tó. Ẹ dìde, ẹ ṣiṣẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ jà bó ṣe yẹ kẹ́ ẹ jà, ẹ tiẹ̀ give example, ẹ tiẹ̀ try kẹ́ give wípé ah, mo kájú òṣùwọ̀n, mo lè ṣe kinní. Iṣẹ́ tí mo gbà ni ẹ ṣe, kẹ wá wò bóyá àwọn èèyàn ò ní support yín bọ̀. Ẹ fẹ́ kọ́ máa kígbe yín kẹ lè dàbí Ọlọ́run sáwọn èèyàn lọ́rùn. Aláàjì, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀, torí pé ẹ̀yin lẹ ẹ nítorí pé ẹ ti fara yín kalẹ̀ for over years, iṣẹ́ tẹ́ ẹ ti ṣe, tẹ́ ti believe wípé yes, ẹ kájú ẹ̀. Irú àwa yìí kọ́ ló yẹ ká ṣe máa sọ̀rọ̀ ilé fún yín, ẹ̀yin ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ ilé fúnrú àwa yìí tó jẹ́ wípé yes, ẹ dẹ̀ fẹ́ ká respect iṣẹ́ tẹ́ ẹ gbé dání, ẹ fẹ́ káwọn èèyàn respect wípé yes, ẹ kájú ẹ̀, but àwọn èèyàn ò rí iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ lè béèrè lọ́wọ́ ọmọ kan ní Nàìjíríà sí kẹ́ni ṣe ẹ rí pa OPC, wọ́n á tẹ̀ sọ fún pé àwọn ò mọ nǹkan tó ń jẹ́ OPC ni, because wọn ò rí iṣẹ́ wọn. Ẹ wá lẹ̀ ti gbé proposal lọ federal, ẹ ń dúró de kí president iṣẹ́ ẹ pè yín. Tábàdẹ̀ ní ká wò dáadáa, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ jẹ sátọ̀dọ̀ presidency ni? Sọ́dọ̀ presidency ló yẹ kẹ́ lọ. Ṣé báwọn ọba lọ́ba lọ́ba ni? Ṣé bí nǹkan bílẹ̀ lẹ́gbẹ́ dání? Ẹ̀yin fi ti yín ṣe business, ẹ gbé business dání, ẹ wá believe wípé ẹ lè ẹ ń fẹ̀mí àwọn èèyàn takite, ẹ fi ń ṣe business. Which kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ try as much as possible. Ẹ tiẹ̀ jẹ́ ká mọ nǹkan tẹ́ what, ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́ ẹ tó, ẹ fira yín wọ̀n àwọn èèyàn. Ẹ pe lóyè Sunday Igboho, ẹ pa orogún òwò yìí, ẹ pa tì. Ẹ ti jáde, ẹ ti sọ ẹni ọmọ yín ní Sunday Igboho, ẹ pè é gẹ́gẹ́ bí ọmọ yín wá já pakíní pọ̀ ká pakíní pọ̀, ìyá tí ń jẹ ọmọ Yorùbá.
Ẹ jẹ́ kó wá lọ sọ́dọ̀ àwọn aráàlú, torí mo rí i pé bí àwa ṣe ń sọ tí wá ń bí bẹ́ẹ̀ náà làwọn èèyàn máa rò pé àwọn náà dẹ̀ ní nǹkan tó wà lọ́kàn tàwọn náà tó fẹ́ sọ. Ní kúkúrú èdè, ìtẹ́ ẹ̀ sọ ni pé kò lè possible kí Sunday Igboho àti àwọn Gani Adams àtàwọn Àgbẹ̀kọ̀yà ó ṣiṣẹ́ papọ̀.
Wọn ò lè jọ ṣiṣẹ́ papọ̀.
Àfikún kálukú máa ṣe tiẹ̀.
Tí kálukú bá fẹ́ ṣe tiẹ̀, kó ṣe tiẹ̀, but Alhaji, kò possible, but ó tún possible. Tí wọ́n bá pera wọn, tí olóyè Ìbà Gani Adams, tí wọ́n bá try, tí wọ́n bá pe.
Àwọn ò dẹ̀ lè ṣe yẹn.
Àwọn ò dẹ̀ lè ṣe yẹn.
Àwọn á rò pé ah, ṣé ẹ tí mo jù lọ tí.
Ìyẹn bọ̀, tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe lọ́tọ̀ọ̀tọ̀ náà ni, ẹ tètè gbégbèsè.
Kó kálukú máa ṣe tiẹ̀, kásá ti mólè ni kó kálukú wó lè lọ.
Kó lè má sá lọ.
A ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Lápá ọ̀dọ̀ tí yín, ṣé ẹ̀ ń bó ṣe é ṣe gbogbo tẹ̀ ń gbọ́ yẹn ó lè yàtọ̀, ojú tẹ̀yin fi rí ó tún lè yàtọ̀. Ká dẹ̀ kó gbogbo ẹ̀ papọ̀ lọ́tún, ká kó lọ́sì, ká tó gbogbo ẹ̀ papọ̀ kó dodidi. Òun náà ni nǹkan tí àtòrí ẹ̀ tá a fi ṣojú òpó lẹ̀. Ẹ já sọ fún yín o, ojú òpó ti wà ń ṣíṣí báyìí.
Fún ẹ̀yin aráalé tí ẹ bá fẹ́ bá wa dá sí i. DJ Babjé, nígbà tá à ń retí pé ẹ máa bọ́rọ̀ tí ń bọ̀.
Bàbá. Lọ́dọ̀ tèmi, èmi máa ní kó pa ọ̀rọ̀ orogún òwò wọn tì í.
Hello.
Kọjọ ṣiṣẹ́ papọ̀ kó lè easy.
Hello ma.
Nípa ètò tí wọ́n sọ ni mo fẹ́ dá sí.
Ẹ ṣe, mummy.
Ayé bọ̀bọ̀, no, DJ Babjé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń pariwo Gani Adams, Ìbà Gani yẹn, mi mọ̀ wọ́n rí o, àdẹ̀ kì í ṣe ọmọ ìlú kan náà.
Yes, ma'am.
Nǹkan tí ò yé àwọn èèyàn ó pọ̀ ju tó yé wọn lọ. Ní àkọ́kọ́, ṣẹ́rí federal government ẹ wọ́n ṣòro kojú in the sense that tí ibà bá wọ inú igbó yẹn tí wọn ò fún wọn ní order, ìgbà yẹn ni federal government máa gbé helicopter tó máa clear àwọn dànù, tó máa sọ pé mistake, error ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mi kì í ṣe àjòjì nínú àwọn ìjọba, especially òṣèlú. Mo dẹ̀ ní relative kan, ó jẹ́ ògbóǹtarìgì nínú àwọn ọlọ́dẹ tó náà ní position ní South West. Mo wá sọ fún wípé báwo ni ẹ ṣe ń ṣe tí ìyà fi ń jẹ ọmọ Yorùbá? Ó ní àkọ́kọ́, òun ti lò 35 years in service, despite the fact bó jẹ́ ọ̀gá àwọn ọlọ́dẹ. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé federal government tẹ̀ ń wò yẹn, bẹ́ẹ̀ ṣe ń pariwo tó, kì í ṣe pé wọn ò gbọ́ o, kò dẹ̀ kì í ṣe pé wọn ò mọ̀ sí i. Wípé ẹ rí pé Sunday Ìgbòho sọ pé kí wọ́n ní káwọn má tí ì débẹ̀, wípé òun lẹ́nu ẹ̀ yá tó sọ̀rọ̀ síta, wípé Gani Adams tẹ́ ń wò tí ó sọ̀rọ̀ síta yẹn, ó ní nǹkan tó rí, because àwọn kan ló wà nídìí orò tóró fi ń ké, àwọn kan ló ní kí wọ́n lọ gbé àwọn ọmọdé yìí. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe nípa ìjínigbé nílẹ̀ Yorùbá kò ṣẹ̀yìn federal government o. Wọ́n ní now àwọn OPC tẹ́ ń kígbe yìí, wọ́n ní wọn ò equip wọn. Ṣe ni wọ́n láwọn 70 something kú, wọn ò equip wọn. Àwọn tó wà nínú igbó, wọn mọ nǹkan tí wọ́n gbé dání. Kò cost federal government láti gbé helicopter láti map gbogbo wọn láti pa wọ́n. Irọ́ ni gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí o. Now ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ Gani Adams. Tó bá ní kóun ó dáa ṣe ẹ́ ná, ó pe àwọn ọmọ ogun síta, ṣe bá pẹ́
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ lọ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó lọ pa bandit yẹn, wọ́n pa wọ́n run, wọ́n dẹ̀ fi bandit lẹ̀. That is one. Ẹ̀ẹ̀kejì, ẹnìyẹn wá sọ fún mi wípé àwọn tó fẹ́ wọ igbó, ewé ni wọ́n máa lò, àwọn nǹkan tí wọ́n ń sìn, àwọn náà máa nídìí ìbọn. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ọ̀dà wọn ni? Ìgbà yẹn lẹ wá máa gbọ́ ńgbà tí nǹkan bá ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí wọ́n pa bandit kan, ẹ rí i pé yẹn ni wọ́n máa set trap fún ibà fún tí wọ́n fi tí Ìgbòho fi jábọ́ fún yín pé wọ́n ní kóhun ó má lọ. That means pé n tó wà lẹ́yìn ẹ̀fà ó jòjé lọ o. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Kì í ṣe ibà ní kẹ́ ẹ blame this time around. Tó bá jẹ́ pé mi mọ bí gbogbo ìjọba ṣe ń operate àtàwọn olóṣèlú ni, èmi náà wà lára àwọn tó máa máa bú ibà pé kí ló dé tí a fi joyè àwòdì tí ò lè gbádìyẹ. N tó ń ṣẹlẹ̀ kọ́, n tó ń ṣẹlẹ̀ gangan, ẹ bá Tinubu sọ̀rọ̀. Tinubu ni president, ẹnu ò káwọn tó wà ń bẹ̀ o, ẹnu bàbá ò ká wọn ni. Tẹnu bàbá bá ká wọn ni, gbogbo ń tá à ń sọ, wọ́n ń jiyàn gbé lónìí, wọ́n ń jiyàn gbé lọ́la. Èmi ò rò pé ó máa ṣẹlẹ̀ mọ́ o. Amẹ́ríkà wà ń bẹ̀, other international body lè wà tí wọ́n lè help bàbá Tinubu o. Wọn ò ṣe nǹkan kan o, wọn ò ké sọ́lọ́dẹ, wọn ò ké sígbá, wọn ò ké sáwo o. Wọ́n wá ní ká má dáadáa bàbá Tinubu nìkan. Ta ni ó lọ? Ìyí tí Sunday Ìgbòho tó ṣe lọ́jọ́ ọjọ́ sí rabaraba ẹ̀, ó sì ń bẹ́ni ẹlẹ́ni bí ìbáṣọ ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó dìde o.
Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣeun. Mọ́mì.
Ẹ ṣé gan ma.
Tó ọ̀rọ̀ wà nù nǹkan tí mo mọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wà ńbẹ̀.
Wọ́n ní ẹni tí ó lọ ọjà, ó fẹ́ lọ attack àwọn bandits, ìbéèrè tó nítọ̀ máa kọ́kọ́ bi rẹ̀ léèrè ni pé irú irinṣẹ́ wo ni ìjọba kó fún ẹ? Ṣé wọ́n ti ra àwọn nǹkan tẹ́ ẹ ní láti lọ kojú àwọn bandits? Àbí gbà tẹ́ bá dénú gbó ìyá ẹni tí ò bá dẹ̀ ní nǹkan bẹ́ẹ̀ yẹn, ara tá kan máa ń sọ pọ̀rọ̀ àwọn nǹkan ṣẹ̀ǹbáyé ta ni wọ́n ti gbé tì nìyẹn. Kápá àwọn nǹkan ṣẹ̀ǹbáyé original wà ní wọ́n tiẹ̀ nídìí
Wọn ní ibi tí mo ibi tẹ́mi fẹ́ lọ nìyí, ibi tẹ́mi fẹ́ sọ̀rọ̀ sí.
wọ́n bá ti débẹ̀ Fẹ́ ọ̀yá, ẹ má sọ̀rọ̀, ẹ má ká lọ.
Tó bá jẹ́ pé original wà lóòótọ́ bó ṣe claim, tó bá jẹ́ wípé original wà bí wọ́n ṣe claim, because nǹkan ṣẹ̀ǹbáyé là ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, àkàndí ẹ bá sọ̀rọ̀, ó yẹ máa ká lọ.
Dandan kọ́ ni pé bóyá kọ́ mú ìkọ́ kó bọ̀n kọ́ kádà kọ́ ṣe kinní kan.
Hello. Ẹ mà káàbọ̀, ẹlẹ́gbọ̀n àgbà.
Àwa nìyẹn, mo kí gbogbo ilé o.
Ṣé ẹ gbádùn kíkọ tí DJ Babjé kọ àti gbígbó yẹn fún yín lẹ́ẹ̀kan?
DJ Babjé, mo kí Aláàjì, ẹ̀yin lẹ máa sanwó ẹ̀.
Èmi jẹ́ ìgbádùn ẹ̀, bàbá parọ́.
Ẹ máa sanwó ẹ̀ because ìyá ò ràn yín iṣẹ́. Èmi mọ̀ pé ìyá ò ràn yín iṣẹ́. Ẹ mọ̀ fa DJ Babjé sí rìn ni.
Ọ̀gá.
So, ẹ̀yin lẹ sanwó ẹ̀ o. Gẹ́gẹ́ bí olóde ṣe sọ, ẹ̀yin lẹ sanwó ẹ̀. Mo kí gbogbo ara lé o, mo kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa o.
Àwa nìyẹn.
Mo kí ẹgbẹ́ wa, mo kí Mother General o, mo kí Honor the Nation.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan-an o. Àdẹ̀kọ́ àmójúbà ọjọ́ bí yín o. Kò ní dọjọ́ bí lágbára Ọlọ́run, Ọlọ́run àmọ́jọ́rò o.
Àmín o. Àmín o.
Àsìkò àmójúbà Yorùbá ìgbìjà wọ̀ náà á bá wa láyọ̀.
Àmín o.
Torí nǹkan tí mo fẹ́ dá sí ni ọ̀rọ̀ tí mọ́mì wa tó pè tán yìí tí wọ́n sọ, mo fẹ́ kí wọn lẹ́yìn. Ṣé wọn kéde bá ti pè, mo máa ń lè sọ pé Tinubu lè máa di ẹpọn ẹ̀ mú. Torí òun ni number one. Èèyàn ò lè jẹ àwòdì kó má lè gbẹ́dìyẹ. Tó bá ṣe president lórí àwọn governors, lórí àwọn ministers tí wọ́n ṣàṣìṣe tí ò lè hold wọn responsible, accountable fún ìwọlé, everybody wọn máa pariwo. Tinubu ti sùn, wọ́n ti sùn jù, wọ́n ti kọ ojú kò kàn mí sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti sílẹ̀ Yorùbá jù. Kò sí bó ṣe lè kó láyà jẹ tó, ó yẹ kẹ́ náà sì nípa tẹ máa kó náà. Being a president, kò yẹ kó kọjú kò tẹ̀tẹ̀rẹ̀ tó bá tiẹ̀ ní kò tẹ̀ ṣe lábẹ́lẹ̀. At least ó lọ́wọ́ ẹni bí ẹnìyàn bí ìdẹ́pẹ́ jẹ máa ta lólobó pé nǹkan tí mò ń ṣe rèé o. Pàrọ̀yẹ́ kàn lọ lọ́tún lọ́sì. So nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí mọ́mí wa tó pè kọ́ya sọ ní Zamfara, bóyá bí strike méjì ti ṣẹlẹ̀ ní Zamfara ń ṣe pé àwọn air force wọ́n ti fi fighter jet, wọ́n ti fi bọ́ǹbù Zamfara lẹ́ẹ̀mejì. Wọ́n dẹ̀ pa àwọn innocent soul. Àṣẹ̀máṣe ìbọ̀, wọ́n ní mistake ni. Kí ni ló fà á ni pé níbẹ̀ yẹn àwọn Zamfara wọ́n ti kóra wọn jọ, àwọn aráàlú wọ́n ti face àwọn bandits yẹn bí ẹ̀ẹ̀mejì tí wọ́n ti pa bí 15 or 10 lára àwọn bandits yẹn. Kí la máa rí lẹ́yìn ẹ̀? Air force fighter jet la rí tí wọ́n wá drop ní ọ̀sán gangan tí wọ́n pa aráàlú lọ. Nígbà tí press release máa ṣẹlẹ̀, wọ́n ní mistake ni. Mistake alákọ̀ọ́kọ́, mistake lẹ́lẹ́kejì. Òun fẹ́ fi kí wọ́n mìíràn lẹ́yìn pé tí anybody bá lọ sínú igbó yẹn àbí wọ́n sọ pé wọ́n ń fight terrorists without federal government consent, ní tó máa tẹ̀yìn ẹ̀yọ kò ní dáa, torí àwọn gangan ni wọ́n ń lo àwọn ará bí owó ti wà clear pé irinṣẹ́ wọn náà jẹ́, àwọn ni wọ́n ń lò wọ́n. Ó sì jẹ́ pé tí terrorist bá pa aráàlú, nǹkan kò kì í ṣẹlẹ̀ bọ́ yẹ káràlú pa terrorist, ẹni kó máa mọ́ràlú yẹn, wọ́n sentence ẹ̀ lọ sẹ́wọ̀n gbére àbí death by hanging. Ó náà mẹ́ta kan lẹ́wọ̀n sí tó yẹ pé àjàgbara fáráàlú ni wọ́n tó ń fight against terrorists. Ẹ dẹ̀ mú wọn, ẹ fi wọ́n sẹ́wọ̀n, ẹ dá ẹ̀wọ̀n gbére fún wọn, ìmí ẹ̀ẹ́dẹ́jọ́ kú fún wọn. Wọ́n ní ìgbé à ń pa lójoojúmọ́, ẹ rí kankan ṣe sí. Tó bá tún wá mú wọn, bá ní tìgbọ́n wọn mú wọn, ẹ̀tún ní kọ́ lọ fi wọ́n lẹ̀ pé ẹ̀wọ̀n ti repent. Kálí wàá mọ̀ káwọn ìjọba gangan ló ń ba ayé wájú àwọn ọlọ́pàá ń pàkúpa. So nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹni, Aláàjì, ẹ ṣé gan, máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́ sà, ẹ ṣé gan sà. Ẹ ẹyin tèmi kàn ń wò láàrin yẹn, òótọ́ ọ̀rọ̀ ní gbogbo ohun tí wọ́n sọ yìí, àmọ́ ohun tèmi kàn ń wò láàrin yẹn ò ju wípé ìjọba láwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Ṣé mo pé nǹkan táwọn náà sọ nìyẹn?
Èyí tí wọ́n ń tẹnu mọ́ nìyẹn.
So nísìn àwa ń sọ pé ìjọba mọ̀ ń pa ẹ̀.
Ìjọba ṣe láwọn ọmọ nǹkan.
tí Àdẹ táwa gan ò ní assurance Ok, ẹ jẹ́ kí àwọn ẹni ìkọ́ jáde, káwọn ìjọba wa kó sówọ́ wa, kákú wa mọ̀ wípé yes, ìjọba lóòótọ́ lẹ mọ̀ ń pa kínní. Ká wá ibẹ̀ yẹn làwa náà ti mọ àwa dìde wípé nísìn we need America to take over.
Ìjọba òde nígbà kéèyàn bá wọn take over.
Ẹhẹ́, Alhaji. But nísìn táwa bá ń sọ pé ìjọba mọ̀ ń pa, ìjọba mọ̀ wá ní kí ni tá bá bẹ̀rẹ̀ sí ní sọ, wọ́n á ní ká mú aṣọ ẹ̀, ká mú kinní wa, ká mú proof wa jáde.
Àwùjọ kò ní gbà yẹn. Ah, wọ́n rò fún níjọba, irọ́ ti pọ̀ jù lẹ́nu.
But nísìn ta, ok, ẹ mọ kọ́kọ́ ń pa ẹ̀, ok, a fẹ́ safeguard, ok, nsìn Alhaji, tábà ní olè jà ládùúgbò yìí, ta pa àwọn ọlọ́pàá tọ́nà àwọn ò mọ kọ́kọ́ ń pa ẹ̀, kíní kan kíní kan, ṣé a ní wá other means tá a máa fi make security fún ara wa ni? Kọ́lọ́pàá wa dé kọ́ wa ní kí ló dé tẹ̀sí máa mólè? Ṣé ìyẹn gan ò ti wá fún wa ní assurance pé definitely ẹ̀yin lẹ dẹ́ olè sí wa?
Bẹ́ẹ̀ni, hello.
Ṣé àwa ní gégbàjarè jáde sáwọn higher authority?
Ọ̀túnba, ìmọ̀ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ẹ ra sà.
Tó jẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
A kó ètò, a kó iṣẹ́.
Àwa nìyẹn.
Jíjí bá pè.
Bàbá.
Mo kí yín o.
Yes sir.
A kó ètò.
Àwa nìyẹn.
Gbìyànjú.
Yes sir.
Yeah, mo kí gbogbo ilé pátápátá o. Mo kí lovely Ginger Mama and Mama Ekiti, everybody, everybody. Okay, Ayékòótọ́, mo kí everybody pátápátá.
Yes sir.
Aunty Modina and everybody. So based on ọ̀rọ̀ tá à ń sọ, opinion mi ó máa yàtọ̀ díẹ̀. I'm just It could sound, opinion mi could sound crazy and sounds ó lè dàbí pé kò lọ́pọlọ lórí, but I don't care.
Ok.
I will still, kò jẹ́ pé mi ò care, but I'm still on my opinion. For me, it's like àti Ibà Gani Adams àti
Sunday Igboho.
Àti Sunday Igboho, mi ò rò pé anybody ní ability láti tackle àwọn people yẹn nínú àwọn méjèèjì. Because I don't think, I think téèyàn ò bá ti ní as I said, I could be wrong o, téèyàn ò bá ti ní power láti ṣe nǹkan, ẹjọ́ kò máa pọ̀ ní ẹjọ́ oríṣiríṣi, èèyàn kò máa wá ẹjọ́. Tó bá ní ability láti ṣe nǹkan, if you don't ṣe, Nigeria kò jẹ́ ìlú tí, not just Nigeria, is the whole world no. Anyway, èmi ò kọ́ mọ reason pé àwọn èèyàn máa fi ń wá power. Anyway, now just a regular man, ọkùnrin takọ̀ tó kọ̀ jọkùnrin, tó bá ní ilé báyìí sìn yìí, tí ò lè fi ìyàwó ẹ̀ sínú ilé, tí ò lè fi àwọn ọmọ ẹ̀, tí ò lè fún wọn lóúnjẹ, everybody máa sọ pé kí ló fẹ́ yàwó fún, kí ló ń bímọ fún gbà tó ṣe kínní. Ok, obìnrin sìn tí ò bá lè dáná nínú ilé, tí ò lè sóúnjẹ fọ́kọ àbí kò lè sóúnjẹ fún ìyàwó ẹ̀, everybody máa blame ẹ̀. Okay, sìn yìí, it's just the same thing pẹ̀lú gbogbo àwọn olórí tá à ní káàkiri in the whole world. If you know that one olórí is not by force now, tí ó bá kàn ń ṣe ilé ayé tó di bóyá ìdá ṣèbí wọn kì í, èèyàn kan ló máa ń sọ pé òun fẹ́ jù lórí, wọ́n máa lọ select àwọn èèyàn tó bá rí pé wọ́n ní quality láti jẹ́ olórí. So everything kàn ti di ní àwọn èèyàn fi ń, because ìwọ fúnra rẹ, irú president Nàìjíríà yẹn ń sìn, yóò jẹ́ kó ti resign tipẹ́tipẹ́ fúnra rẹ̀, àbí kí ló ń ṣe? Irú gbogbo àwọn Ibà Gani Adams yìí ń sìn yìí, ó jẹ́ kó ti gbé Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, ó jẹ́ kó ti gbélé fúnra rẹ̀. Àbí ààrẹ kí ló jẹ́? Ó jẹ́ kó ti gbélé fúnra rẹ̀, ká láwọn èèyàn kọ̀ máa ṣe nǹkan bíi the way tí nǹkan ṣe rí, tí ò ń ṣe selfishness. Irú gbogbo àwọn Sunday Igboho yẹn, ó jẹ́ kó ti dákẹ́, ká kúkú mọ̀ pé a léèyàn a ní now. If you ẹ̀yin àgbàlagbà, èèyàn tó yín ká kéèyàn fọwọ́ bò, if you know that you have this power àbí you have kinní kan, ó jẹ́ kó wọlé, kó lọ ṣe nǹkan tó máa ṣe ni, kó lọ rescue àwọn tí wọ́n fẹ́ jíyàn kù. Nígbà táwọn máa jíyàn kù, táwọn tójọ́ ni, àwọn ò tójọ́ náà. Àwọn jáde, tó bá máa lọ sí ìlú àwọn Ìgbò tó lọ ń gbà yẹn, tó bá máa lọ pa èèyàn 50 lálẹ́ ọjọ́ kan, wọ́n máa lọ pààyàn ní náà. Tó bá fẹ́ lọ, ìgbà tó fẹ́ lọ kó àwọn èèyàn sí i, wọ́n lọ kó wọn ni. Ìgbà tó máa bẹ́ èèyàn kan lórí, wọ́n bẹ́ lórí ni.
Wọ́n ń show ara wọn wípé I can do this thing.
Yes.
Ẹ̀hẹ́, àwọn eléyìí ò lè ṣe nǹkan kan lọ́jọ́ ní ojú tọ̀dọ̀ tèmi o. Ẹjọ́ orí burúkú nìkan lọ́mọ̀ tó ẹjọ́ òfò. Gbogbo nǹkan tó mọ̀ ṣe ni pé ká máa ti ok, ìjọba máa mú wọn, ìjọba máa mú wọn tó bá lọ rescue àwọn èèyàn. Ìjọba máa bọ̀, ìjọba ò lè mú wọn tó bá ń threaten àwọn èèyàn ládùúgbò. Gbogbo tó bá ń threaten àwọn èèyàn ládùúgbò, tó ń threaten ìyàwó níyàwó, tó ń threaten ọkọ lọ́kọ, tó ń ṣe gbogbo òṣì tó ń ṣe ládùúgbò, tó ń gbowó lẹ̀, tó ń gbowó ibìkan èèyàn tó tiraka láti ra lẹ̀, tó máa máa lọ kó ẹjọ́ wá bá wọn, tó máa máa sọ pé èèyàn kan gbalẹ̀ mi ò, èèyàn kan ṣe bí nǹkan tó ń ṣe nìyẹn. Tẹ́tún máa máa gbàṣàkọ́lẹ̀ ẹ, go and bring this amount there and go and bring this. Ìjọba ò ṣe mú wọn gbà tí wọ́n ń ṣe kínní yẹn, wọ́n ṣe wò ó pé ìjọba máa mú wọn gbà tán intimidate. Àní ká máa intimidate ara wa ni ní nǹkan tèmi kọ́ rí ní Nàìjíríà. Bí ẹni now, as you rightly said, DJ Babs, tẹ ẹ wo kínní yẹn, ó ti máa ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba máa kó gbogbo wọ ìlú kan tí ọba máa jókòó báyìí sí, ó máa pé kò ń ṣe pé kò ní balógun o, but tọ́ba yẹn bá tún notice pé ẹlòmíì tún ní agbára nínú ìlú yẹn, á tún pe ẹni yẹn wípé, wò ó, ó yá, wá lọ bá mi kojú ogun yìí, ó yá, ẹ parapọ̀, ẹ wá lọ. Kí ló le nínú wọn? Kí ló le tí ó bá ń ṣe selfishness tí mo sọ? Kí ló le tí wọn ò lè kóra wọn papọ̀? Ṣebí common sense ni, common sense ni náà. Gbogbo nǹkan tí ò le akọ̀tí ẹ̀ wá mú sọ dípò lè fúnra wa.
Ó wá di kókókó.
Ìjọba náà jókòó síbẹ̀ wọn, bẹ́ẹ̀ ni ìjọba náà jókòó síbẹ̀, wọn ò rí kankan ṣe. State government náà jókòó síbẹ̀, kò rí kankan ṣe. Ẹ wo, it's just nǹkan tẹ́mi kọ́ wò nìyẹn. Kò sí kankan náà méjèèjì tó lè ṣe. Ká kúkú mọ̀ pé ẹ lè ṣe kankan. Èwo ni ká máa tọ́ra wa wípé lọ́dọ̀ tèmi ni mo ti sọ pé it could be wrong.
Ẹ bẹ́ẹ̀ ni, opinion ti yín ni.
Bẹ́ẹ̀ni.
Yeah, it could be approval kìíní tí mo mọ̀ pé mo lè ṣe nǹkan. Màá lọ ṣe, màá kó wọn wá tí mo mọ̀ pé èmi tí mo sọ̀rọ̀, èmi ò lè ṣe ni o. Ẹ̀hẹ́, tẹ́mi bá lè ṣe, èmi á lọ ṣe. Èmi ò ní dúró dèjọba o. Màá kọ lẹ́tà pa ìjọba kí n tó lọ ṣe. Màá kọ lẹ́tà sí gbogbo different places pé àwọn èèyàn ọkọ, àwọn èèyàn wọ́n ń bẹ́ àwọn èèyàn sí kínní, àwọn ọmọ tẹ̀yìn galive tó ń jayé káàkiri. Gbogbo organisation tó wà ní world ni màá kọ lẹ́tà sí. Tó bá wùn kẹ kó kẹ wá bá mi jà pé kínní tí mo ti kó àwọn èèyàn wá síta, gbogbo àwọn ọmọ tí mo kó wọn wá síta báyìí lójú gbangba. Nǹkan tẹ́mi máa ṣe nìyẹn tẹ́mi bá lágbára o. Ọ̀dà àná tẹ́ jẹ́ kí n jẹ́ kẹ́lómi.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣe sà.
Ẹ ṣé gan sir.
Tó díje Babjé.
Alájì.
Ẹ jẹ́ ká lọ máa gbáradì fún abala kejì lórí ètò. Ọ̀rọ̀ yà àbíjì tá a sọ fún ẹni tó bá ní interest, ẹ má gbàgbé o. Ẹ a ti sọ fún yín pé presently 525 òun ni hospital bill wọn ẹ kù. Fún ẹni tó bá ní interest láti ràn wá lọ́wọ́ lórí ẹ̀, òun ló jẹ́ kí n sọ. Ẹ jẹ́ adágbére lábala àkọ́kọ́, ká lọ prepare fàbálẹ̀ lẹ́ẹ̀kejì.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín bọ̀ sí DJ Babs J. À ń lọ, a ò ní pẹ́ padà dé. Ẹ ṣé gan.
Tó bó ṣe jẹ́ nìyẹn o. Gbogbo èèyàn olólùfẹ́ wa, ìpàdé wa ó tún di ní abala ẹlẹ́ẹ̀kejì lágbára Ọlọ́run. Ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.